Ìgbà, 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 ìgbà ẹ̀san, ẹ̀san, ìgbà ẹ̀san adé o. Àṣegbé kò sí. Àtúbọ̀tán, àtúbọ̀tán ẹ̀dá wa, ẹ̀dá wa. That is why I used to call him Adákẹ́dájọ́. Adákẹ́, Adákẹ́dájọ́. Àtúbọ̀tán ẹ̀dá ò ní ká ṣe. A ó jẹ́jọ́, a ó jẹ́jọ́. That is why I used to call him Adákẹ́. Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́. Bàbá òbó. Adákẹ́dájọ́.
Yá yá, wọlé, jẹ́ kí n lọ drop ẹ nílé.
Mo ṣe.
No, máa gbé ẹ délé ọ̀dọ̀ ẹ gangan.
Gbé mi lọ bo. Kó tún lè continue tó ṣe kùnú ilé kó tó ẹ. Ó ṣe o, èmi ti order fún ride, kò ní pẹ́ débì báyìí.
Really?
Yeah.
So tí bá gbé ẹ délé ǹsìn, máa tún continue nǹkan tí mò ń ṣe.
Before nǹkan.
Ẹ, kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe ẹ? Tí mi ò bá disturb ẹ, ta ni mo fẹ́ disturb? Kí ló ń ṣe ẹ?
Mo mọ̀, màá wá lọ́la.
Okay.
So that màá lè lọ ṣe gbogbo àwọn nǹkan tí mo fẹ́ ṣe lálẹ́.
Okay, no problem. Ìgbà tó ti ká mi yẹn ń sìn, kò sí problem, máa aláwẹ̀ láti jẹ́ kó lọ. Bọ̀ ń bọ̀ ń bẹ́ lọ́la rẹ̀.
Sure.
Ẹ̀rù ti ń bà mí, ilẹ̀ ti ṣú ni.
Ah, kò sí kankan.
Okay. Ta ló hàn bẹ̀ yẹn? Ṣé òun kọ́ ló ti dé? Really? Báwo ni sọ̀rọ̀ kórìí ẹ̀ ti dà? Sọ̀rọ̀ kórìí ẹ̀ ti jíṣà. Irú àìsàn orí burúkú ni. Òun sọ fún fiẹ́nsì mi wípé kó bẹ́ẹ̀ wá obìnrin. Kí fiẹ́nsì mi bẹ́ẹ̀ wẹ́ tí wọ́n máa fẹ́. Kó gbé obìnrin kan fún ẹ. Kí ni ìtumọ̀ yẹn? Irú èèyàn wo ló ń pè?
Ẹ̀gbọ́n mi, ṣé mo ṣe mọ fiẹ́nsì ilé ní ẹ̀gbọ́n ìmọ̀ lánàá ni? Ẹjọ́ ṣeré ni nàá.
Tó o bá ṣẹ̀ṣẹ̀ mọ́ lé ní, mi ò mọ èrò ọkàn ẹ sí tẹ́lẹ̀. Ó ṣe jẹ́ kí n mọ èrò ọkàn ẹ nì. So òun embarrass fiẹ́nsì tèmi. Ó mọ túmọ̀ nǹkan tó sọ yẹn. Aṣẹ́wó ni mo fẹ́ fẹ́, so kó bẹ́ẹ̀ wá kan nú ara àwọn aṣẹ́wó ẹgbẹ́. Àbí mo ń sọ̀rọ̀ tún lẹ́nu, máa gbá etí àbújá wèrè mi.
Ẹgbẹ́ tí mi.
Orí ẹ̀ má.
Bọ́ládé, Bọ́ládé, kí ló dé?
Idiot bọ̀ wẹ́ máa.
Bámidélé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Idiot máa lọ́mọ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Orí ọmọ yìí má ti bàjẹ́ kẹ̀.
Ah, no.
Fiẹ́nsì mi tó wá tó jáde sìn, ẹ lè bí pé mo kà mọ́ wọn lẹ́nu. Tó ń sọ fún fiẹ́nsì mi wí kókó bá òun wá ọmọ tó máa fẹ́.
Kí ló bá dín nínú yẹn? Ẹ ẹ má ó mi gbọ́dọ̀ gbọ́ kó sọ nǹkan kan mẹ́rin.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó ń rojọ́ lọ́wọ́.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ kí n fọ́ lójú.
Ẹ ó yá, mò ń gbọ́.
Ẹ̀yin náà, ẹ̀yin kẹ́ máa sọ tẹ̀sán lọ.
Irọ́, ó ní pé fiancé ẹ wá, àbúrò ẹ wá ní kó bá òun wáyàn kan bíi tiẹ̀. Ẹ ṣebí ńgbà tẹ bá fẹ́ ra yín tán, ṣe bọ́ọ̀ ni bàbá ọkọ ẹ̀ bọ́n ṣe jọ máa dọ̀wọ́ ẹ̀kẹ́ náà nìyẹn. Eré lásán ló ń ṣe.
Alálálálá.
Àti wípé àìdùn ọsàn lèèyàn mọ ẹyọ kan, tọ́sán bá dùn púpọ̀ èèyàn á mú gbá.
Mi ní.
Wípé ọmọ dáadáa tó ti léere wá ní fiancé ẹ.
Ok.
Ẹ̀hẹ́n, òun náà dẹ̀ fẹ́ fẹ́ ọmọ tó ti léere wá, tó ti pọ̀ jù ní.
Mami, mami, àìmọye èèyàn tó wà láyé torí bẹ́ẹ̀ ṣe rí tó jẹ́ pé ẹyọ kan ṣo náà bí. Wọ́n dẹ̀ dúró wọn dìgbà. Ẹ jẹ́ mójútó ọmọ ẹ̀kẹ́ má bàa fojú sunkún ẹ̀.
Kí ló dé? Kí ló lè tó yẹn, Bọ́ládé?
Akọ̀kú èmi nìkan lọ́wọ́ yín ni.
Kó lè kú wá nìkan, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó lè kú.
Ẹ rò bẹ́ẹ̀ tó bá bí ẹja kó tún dọ́gbọ́n rú ẹ̀. Tó bá bí ẹja kó tún dọ́gbọ́n rú ẹ̀.
Kó dọ́gbọ́n kí. Wo ṣáà máa sọ̀rọ̀ ní tiẹ̀.
Àánú yín ṣe mí. Àánú yín ò ló ṣe mí.
Ọ̀dà kò burú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Gbìyànjú ẹ̀jẹ̀ tún.
A ní kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó wá òkè tún.
Á fún wo. Kí ló máa ń ṣe wọ̀gàn pàápàá? Lẹ́ni tó mọ̀ pé ara ẹ̀ ò méré right from onset. Ẹ mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ayé dọ́mọ ìyá Àwùsá, kò yé mi.
Ọmọ mi, ṣé màá tẹ̀gbọ́n mi, ṣé mo ṣe mọ fiẹ́nsì wọn ní àbọ̀ mọ́ lánàá ni?
Ṣé nǹkan tèmi náà sọ tó ní pé kí n mórí wá kí n fọrùn lẹ́kọ̀ọ́ yẹn, èmi ò ní fojú sunkún kankan nù yín.
Àmì o, ẹ bá bá sọ̀rọ̀ o,
Ṣe lórí alára gbígbóná ni.
ẹ bá sọ̀rọ̀ o.
Ó dẹ̀ mọ̀ ipò máa ń envy ẹ tẹ́lẹ̀. Wá ń bí ìwọ náà má mú ẹ̀kọ́ nínú apẹ̀rẹ̀ kan náà pẹ̀lú ẹ̀. Fine boy ni ẹ́. Má ní nǹkan kan ṣe pẹ̀lú anybody tó bá wà associated mọ́ fiancé ẹ̀. Wá tiẹ̀ lọ́wájú. Àwọn ọmọ pọ̀ ń ta tí wọ́n set tí wọ́n nà àwọn figure eight.
Èmi ń ṣeré pẹ̀lú fiẹ́nsì wọn ni.
Mo ní kó má bàa fiancé ìlú ṣeré mọ́, ìwọ náà tún wọ́n mẹ́ bá ṣeré mọ́.
Ọkùnrin àti obìnrin tára ẹ̀ gbóná báyìí.
Ṣẹ́gun, mi ò ní fẹ́ kó sọ pé wàhálà mi pọ̀ àbí mo ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ jù. Torí owó school mi náà ni mo ṣe.
Mo mọ̀ pé third time lélẹ̀ mo dẹ̀ tún fẹ́ ní another carry over, and you are the only person I have and I can run to. Baby, please.
Ẹyinjú mi. See, the only thing tí ó dùn mí jù lálẹ́ ni wípé mention ẹ̀. Do you actually believe that ó ti wà mind tèmi gangan tẹ́lẹ̀ wípé I wanna work on this, nǹkan tí ẹ ṣe kínní yìí, mi fẹ́ sọ anything fún ẹ, kó kàn rí àláti kó dẹ̀ fi sort gbogbo nǹkan tó fẹ́ ṣe. Nǹkan kan difficult gbogbo ẹ̀, àwọn nǹkan tí mo kó kalẹ̀ ó kàn tie down owó mi ni, but still pẹ̀lú bó ṣe sọ yìí àti nǹkan tó ti wà ní mind mi tẹ́lẹ̀, mo máa sá gbogbo eré tó bá yẹ kí n sá. Because ọ̀ní anything tí n bá ṣe fún ẹ, kò kí ń ṣèwọ ni mo ṣe fún ẹ, mo ṣe fara mi ni. Torí tó bá ṣe tán ní school yẹn tó wà nulẹ̀ mi, kò ní sẹ́nì kankan tó máa ṣèrègùn wípé ṣe bí mo help ẹ nígbà tó wà ń bẹ̀, màá lè mọ̀ pé èmi ni mo ṣe nǹkan mi. There is no one outside tó máa yọnu sí ìyàwó mi lára. Àdúrà náà ló máa fi ràn mí lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tí mo kó kalẹ̀ kan tie owó down ni, but once tí alájẹ bá ti wá àti àwọn ibi tí mò ń náwó sí yẹn, baby, we're good to go. You have no problem. See, ẹyinjú mi,
Yes, baby.
o kì í ṣe ordinary girlfriend sí mi. You're my wife to be. I know you love me.
Yeah.
Thank you. And I love you. I love you so much.
I love you too, baby.
Much more. Má ever sọ wípé bóyá kí n má bínú kó fẹ́ disturb mi àbí nǹkan. Ó disturb mi o. Nǹkan ẹni o. Èmi ni mo ní ẹ, ìwọ ló ní mí. Nǹkan tó bá béèrè lọ́wọ́ mi, ẹ̀tọ́ ẹ ni. Ṣé you get? So anything tó bá náwó sí, tó bá délé mi, ìwọ ló ní. Kò sí anything tó lè máa ṣẹlẹ̀ nínú ayé tí òjò bá ti ń pa ìwọ, believe me, òjò ń pa èmi náà. Hmm?
Check on.
Yeah, baby.
Thank you for everything you've been doing, and I'll forever appreciate you.
I enjoy me. Thanks for loving me. Hmm?
I love you too, baby.
Grandma, ẹ kò ṣe ó yà yín láàárọ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin pẹ̀ tí fẹ́ jáde.
Ẹ wo, mo ti jáde sí pé tó pé líní ìrìn pọ̀ gan.
Mo dẹ̀ ti bá yín ṣètò oúnjẹ yín sórí dání nísàlẹ̀.
Ẹ wo grandma, bí a ti bá ti padà wọlé ṣá, mo sì lè jẹ. Bí wọ́n tó bá padà wọlé, náà mo lè wáyé, mo rush, ìlú nǹkan mi, ẹ bá wọlé.
Ó dáa, ẹ ṣé.
Ẹ kò ṣe. But grandma, ní last week bí ẹ kò lè máa ti mọ ọdún àsọ̀rọ̀ kan. Pé tí wọ́n padà dé kan létí pé fún yín ní kankan, ẹ padà wọn létí nǹkan náà.
Nígbà tẹ́ máa fi padà dé yẹn, èmi ti lọlé torí pé ẹ pẹ́kẹ́ tó dé.
Àbọ̀ lẹ́yìn ìgbà yẹn àti àṣìṣe ní bí i 3 days ago now, ìjẹta àṣìṣe ìjẹta.
Ẹ mo wé kí n má dà yín láàmú ni.
Làwọn ẹjọ́ máa sún lọ́wọ́ yín ní ìdààmú báwo. Ṣé ìwọ máa fẹ́ fún yín náà? Ọ̀yọ́ rẹ̀ gbà kí ni fẹ́ fún yín o? Anyway, ẹ kà ṣe báyìí.
Ẹ má bínú.
Ní fẹ́ fún yín sọ àwọn ó tó àkóso wa tó wá padà dé tó ṣe kánjú máa padà fún yín ní nǹkan tó fẹ́ fún yín. Bọ̀ lílé ẹ̀kọ́ sì gbà á dání wà lọ ní kẹfì wọ mọ́tò bí ẹ̀rọ ẹ̀fọ́ àkọọ́lẹ̀.
Ẹ ṣé o, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ṣé gan-an.
Okay, ẹ tí kì í ẹ o. Ẹ̀wọ̀n wàhálà wọn pọ̀. Ọ̀rẹ́ dàgbà láwọn.
Ìyẹn ní tèmi kọ́, èmi ní tiẹ̀ kọ́ máa dá. Èmi ní tiẹ̀ kọ́, ìwọ ní tèmi máa kọ́. Èmi ní tiẹ̀ kọ́ máa dọjà.
Ọmọ ìyá méjì ń ṣeré wẹ́lẹ́ wẹ́lẹ́, wọ́n ṣeré wẹ́lẹ́ wẹ́lẹ́. Wọ́n bàbá méjì lóríta, àwọn àgbààgbà oríta dàrú. Báwo la ṣe máa ṣe o?
Màámi, owó tẹ̀ ń kà látẹ̀kọ̀ yìí kò lè tó nǹkan tí mo fẹ́ fi lò ó school.
Ọkọ mi, èmi náà mọ̀ pé kò ká, àmọ́ ení tire, èjì tire, òun lowó fi ń jọ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run kó tó tásìkò yẹn, á pè.
Àmọ́ mò ń rò ó bóyá ẹ tiẹ̀ lè bá ọ̀gá yín sọ̀rọ̀, wọ́n bá lè fún yín ní owó oṣù 2 síwájú. Èmi náà dẹ̀ máa bá àwọn ọ̀rẹ́ mi láti jẹ́ kó pé màá lè fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe kí n má tún ní carry over again.
Ikú mà bọ́lá jẹ́ o. Tí ìbá ṣe ikú bàbá ẹ̀, èlò lówó. Ah! Ọlọ́run, kò burú. Ọkọ mi, òun ní ní kárí òfin agbára Ọlọ́run. Ọkọ mi, lágbára ẹlẹ́dàá mi, ò ní rógun carry over.
Ah, grandma, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Mo ti sọ fún yín, mi ò ń láìkí gbogbo àti wọnú ara wa ju kẹ máa ṣe mí bí ẹni pé staff and employee ni wá. Ẹ jókòó. Ṣé o sì?
Ara mà, mo wò yín ní ìsàlẹ̀, mi mọ̀ pé living room bíbá ilé wa.
Ẹ wo àwọn ọmọ yín ọkùnrin méjì yẹn, wàhálà wọn ti pọ̀ jù. Mi tiẹ̀ lè jẹ́ kí wọ́n dá mi lórí mu kọ̀ọ̀rọ̀ á ní kí wọ́n á chill bí báyìí jẹ́jẹ́ mi. Ṣé ẹ ní ìdí nǹkan ni?
Mo fẹ́ rí yín ni mà.
Ṣé kò sí problem? Ló ń gbọ́.
Mo fẹ́ ní ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ mà.
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ń ṣe bí àlejò, kí ló ṣẹlẹ̀?
Owó oṣù tá a wà nú ẹ̀, ẹ máa wá tún yá mi ní oṣù tí àìtí ìlú tá a ṣẹ̀ fẹ́ mú yẹn. Mo fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú tó wà lọ́wọ́ mi.
Ṣé kò sí problem ṣá?
Rárá mà, mo fẹ́ fi sanwó school ọmọ ọmọ mi tó wà lọ́dọ̀ mi.
Oh, I see. Ẹ lọ́mọ tó ń lọ school.
Bẹ́ẹ̀ mà.
Láti ìgbà tẹ́ ti wà lọ́dọ̀ wa, ẹ lọ́mọ tó ń lọ school, mi ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ẹ má bínú mà. Torí ẹ̀ náà ni mo ṣe ní kí n sáré sọ́tùn sáré sósì tí mo fi dọ́dọ̀ yín, torí látìgbà tí bàbá ẹ̀ ti kú.
Irọ́. Ṣé yunifásitì ló wà? Ẹ má sunkún. Ah, èmi grandma, ẹ mọ̀ pé èmi ò ní liver fún gbogbo ohun tẹ́ ń ṣe yìí jàre. Ah, yunifásitì ló wà. Level wo?
400 level ló wà.
Irọ́ ni o.
Torí pé ó ti ní carry over lẹ́ẹ̀mejì. Mi ì dẹ̀ fẹ́ kí tẹ́lẹ̀kẹ́lẹ́kẹta ìwáyé ni mo ní.
Ṣé torí pé ẹ̀rọ school san ló fi ní carry over? Ìyá. Èmi ò mọ̀ pé lọ́mọ kékeré lọ́wọ́. Ṣé bẹ́yìn lẹ tọ́ àwọn tèmi kálẹ̀ ti jẹ́ ká mọ̀ á ti tọ́ wọn pọ̀. 400 level dẹ̀ ló wà. Wow. Ẹ̀yin dẹ̀ lẹ́rán débẹ̀ yẹn. Ẹ má worry. Ẹ ní láti gba owó oṣù yín sílé lágbà sílẹ̀. Ṣe rí láti sìn lọ láti 400 level yẹn dé gbogbo ibi tó bá fẹ́ kà dé, even gan kó ka 400 yẹn tán kó tó fẹ́ ṣe masters, ẹ fi dá mi.
Grandma, ẹ dìde, Aníkẹ́ dìde. Àwọn nǹkan tẹ máa ń ṣe tó máa ń bí mi nínú nìyẹn jàre. Ṣé tó bá yẹ pé ti sọ fún mi látijọ́ yìí ni mi ò ti ní bá yín fọwọ́ kun ni. A ti wọnú ara wa, grandma, a ti kúrò lájèjì, ẹ ti di family. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ yẹn? Dé orí handouts ni o, provision ni o, àbí other relevant things tó bá need ní school, kó ṣáà máa wá bá èmi. Ṣé rówó oṣù tí ń yẹn, ẹ̀yin rọra máa fi jẹun, kẹ́ máa fi flenjọ, kẹ́ máa fi gbádùn. Kódà lórí pocket money ẹ̀ máa fún nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ẹ jẹ́ kí n rí ọmọ náà. Kí n lè béèrè gbogbo requirements ẹ lọ́wọ́ ẹ̀.
Kí ni kó wá?
Ẹ mú wá kémi pẹ̀lú ẹ sọ̀rọ̀, but ẹ má worry. Tẹ bá ṣì wá fẹ́ advance lórí salary oṣù tó ń bọ̀ náà, mo ì máa fún yín o. But tó bá jẹ́ pé nǹkan tẹ fẹ́ fi ṣe nìyẹn, ẹ gbàgbé, Ọlọ́run ti ṣe yẹn.
Nǹkan tí mo fẹ́. Ẹ ṣe kan mọ́, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiẹ̀ náà.
Ọlọ́run ló lọ pẹ́, Ọlọ́run ló lọ pẹ́.
Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn ọmọ yín kọ́, ṣé wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà sàlẹ̀?
Hey, hey, madam. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ sọ pé ọmọ grandma ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ṣẹ́yìn ni first born àbí second born?
Ní grandma, grandma mi gangan, grandma mi.
Ah, ok, grandma.
Bẹ́ẹ̀ni sir.
Ah, ìyá èèyàn dáadáa sì ni grandma o. Ah, mi ò mọ. Ah, ok, wọ́n wà ń lé.
Ẹ ṣé.
Wọ́n wà ń lé, ẹ ṣé o. Ah, èèyàn rèé.
Sorry. Ta ni ẹ ń bèrè?
Grandma mi ń ṣiṣẹ́ níbí ni sir.
Grandma ẹ̀ níbí.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Oh, woman tó ń ṣiṣẹ́ mi ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Grandma ẹ̀ níbí.
Bẹ́ẹ̀ni sir.
Wow! What is your name?
Ẹyinjú.
Ẹyinjú Olúwa. My name is Bolade.
Nice to meet you, sir.
I am the first son and the first born of this family.
Okay.
You're free to go in. Lọ wo ìyá yẹn. Lọ wo ìyá. Wow! Wow, wow, wow. Wow. Wow.
Hi.
Hello.
Ẹ ra sir.
What's up? How you doing?
Wow, okay, sir.
Sorry, from where?
Grandma mi mo wá wá sir.
Grandma. Má bínú o. Báwo ló jẹ́ sùn?
Grandma mi ni wọ́n.
Are you serious?
Bẹ́ẹ̀ni sir.
Wow. Mo ti rí sọ́dà kan máa ń lára ẹ̀. In fact, kí wọ́n pọ̀rọ̀ fún ẹ. Ah, God. Kí ni fẹ́ sọ náà? Mi wọ́n fẹ́ ju mi, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. I like you. You look sexy.
Thank you, sir.
How you doing? Sorry, do you mind? Ní selfie.
For sure.
Wow.
Bámidélé.
Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀.
Orí ẹ̀ dà, orí ẹ̀ dà ló ń ṣí eré ni. Ó ṣe máa ń lọ́pọ̀ lọ báyìí lọ. Kí ni túmọ̀ kan tó ṣe?
Mo ta picture ṣé mo selfie ṣé àwọn àwọn nínú.
Àbẹ́ẹ̀bí mi wọlé òde ń bá ya píkṣọ̀, ó ya wèrè ni, ó tún ti ń lọ́mọ. Irú àrífín òṣì wo ló ti wà láàrin èmi àti ẹ̀yin náà?
Ṣé mo wọlé lẹ̀?
Orí burúkú wo ló wà láàrin èmi àti ẹ̀yin náà?
Ọlọ́run àgbà mi nílé yìí. Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí?
Idiot máa ní.
Ẹ tún ti bẹ̀rẹ̀ láìsí ní kindergarten ká máa parí ìjà lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni mi ló dé. Ah, mọ́mì.
Ẹ tún ti bẹ̀rẹ̀ láìsí ní kindergarten. Kí ló dé?
Bẹ́ẹ̀ni mi ló dé o. Bẹ́ẹ̀ni mi ló dé ló lè bẹ̀rẹ̀ sí ní ṣòṣò orí ẹ̀ dà wù.
Ẹ̀gbà mi máa mi.
Ìgbà wo ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá?
Bẹ́ẹ̀ni mi nìyí náà.
Imagine àwọn tó mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló ń bébí òun.
How are you, my dear?
Mọ́mí, ó yà mí
Bẹ́ẹ̀ bọ́ ẹ̀dá.
Mọ́mì, ọmọ wọlé tà ìwọlé, o ò ní kó jókòó, o ò ní kó ṣẹ́lítì, o ti ń lọ́mọ, o ti ń bá ya fọ́tò, sórí ọmọ ẹ̀dá.
lẹ́nu.
Àwọn ẹ̀ ṣe ní o. Má gbàbí tó gbà wá lọ o.
Ẹ jọ̀ọ́, excuse me, ẹ ní sùúrù.
Má gbàbí tó gbà wá lọ o. Yes ma.
Báwo ni, my dear? Ta ló wá wá nínú wọn?
Ọmọ gẹ́gẹ́ ni. Ah, ó máa tẹ́ wá ríran wò.
Ẹ ìwọ lẹ́yìn jú. My dear, ta ló wá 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 nù ẹ̀yin méjèèjì?
Èmi ló wáwọ́, èmi ló kọ́kọ́ pàdé níta.
Báwo ló wá wá?
Èmi ló pàdé níta tó fi wọlé.
Wá ìjọba wá. Mọ́mí, àwọn wọlé tàì wọlé, mo admire rẹ̀ kí, mo àti àṣẹ selfie, mo wà nọ́mbà ẹ̀, ó dẹ̀ wọlé, òun tó sọ̀rọ̀ sí mẹ́ni àwọ̀.
Ah, mami, ẹ máa múra lẹ̀, màá kó nǹkan mẹ́rin kan lé yín lọ́wọ́.
Bọ́ládé wá.
Kí ni eyín ẹ̀ ni mo fẹ́ kó lé yín lọ́wọ́? Màá yọ ẹ́ léyín.
Màá gbà, màá gbé yín ẹ̀.
Ó dà.
Ọmọ pàlà ìlú tí
Bí ti báwo?
ṣé ìyàwó tiẹ̀ Lórí tó tún fẹ́ máa bá bọ̀ ẹ̀ struggle.
Ìyàwó mi, mo á fi hàn ẹ rán mi létí ìgbà tí mo ṣe engagement.
Yes. Wọ́n ti mú date.
Ẹ rán mi létí ìgbà tí mo ṣe wedding.
Ó ti mú yà wálé.
Kí lè máa dá láti sọ? Ní kíni?
Àgbàyà ni.
Ẹ bá mi wá.
Ọlọ́run àgbàyà ni, àgbàyà ni.
Obìnrin 100 mo lè mú wá fún yín tó bá wọn ilẹ̀ máa bẹ́ kílẹ̀ ní ìbáyà ṣe ṣe mo jọmọdé ní kílẹ̀ tí a lọ sọ fún mi.
O ò lè mú wá mọ́. O ò lè mú wá mọ́. Ẹni tó tẹ ẹ náà ló ti mú wá yẹn.
Irọ́. Ẹ bá ọmọ yìí.
Wo ẹyinjú tẹ̀lé mi ká lọ sókè tiẹ̀.
Ó mọ̀, àgbàyà ni ó mọ̀, àgbàyà ni ó mọ̀, àgbàyà ni.
Grandma, tẹ bá ṣe iṣẹ́ tẹ̀ ṣe tán, ẹ máa bọ̀ ká sọ ohun tá a torí ẹ̀kọ́ mọ́ wa. Ìṣolókè tiẹ̀ sí.
Àgbàyà ni ẹ́, àgbàyà ni ẹ́ o, ó dẹ̀ máa tẹ́.
Bá mi délé. Bá mi délé.
Grandma, ẹ ló máa ṣe tẹ̀ ṣe ilẹ̀ tí mo fi mú wọn.
Màmí, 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 ọmọ yín rèé sí.
Ẹ mọ wọn sọ̀rọ̀.
Ọmọ yín rèé. Ìtò ìbọ̀tà tiẹ̀ dá sí. Ó bẹ̀rẹ̀ sí ní bú mi sí. Ẹ̀ ń gòkè lọ àbí? Kò sí problem.
Ọmọ ẹlẹ́gbà.
Kò sí wàhálà.
Ó gbọ́dọ̀ wá sí ọ̀nà òkè mi báyìí. Inú yàrá ẹ̀ ni kò máa gbà lọ. Bẹ́ẹ̀ yẹn.
Ṣé máa wọ́ mi lójú eléyìí?
Yàrá ẹ̀ ni kò máa gbà lọ, mi ò ní business pẹ̀lú ẹ̀ lókè mi.
Ó dà, mo fẹ́ rí
Oníranù àgbàyà. Má rí mi fún nǹkan kan.
mo fẹ́ rí yín fún nǹkan kan tó important.
Tálejò mi bá lọ.
Mo fẹ́ rẹ̀ yàtọ̀ àlejò yín fún tó wà important.
Létà nìyẹn, kà sí yàrá ẹ, àgbàyà ni ẹ́.
Èmi ni first son, èmi ni first born, mo fẹ́ rí yín.
Ẹ wọ̀ lára ẹ, ó bá ẹ lọ, àgbàyà òṣì.
Wo, by the time tí bá ṣetán pẹ̀lú ẹ̀, ní máa ń lọ ẹ bí mo ṣe máa ń lọ ẹ kékeré ni.
Ó pẹ̀lẹ́, ọ̀kẹ́ èmi járòbó, àwọn ń dùn mí, máa fọ́ ẹ lẹ́nu.
Léwà bí wà á
Wọ́n á wọ mi ò ṣeré lẹ́sẹ̀tì.
Ọ̀rọ̀ mi dàbí òwe ni. Ọ̀rọ̀ mi dàbí òwe lówe lówe. Ọ̀rọ̀ mi dàbí òwe ó ìgbà ẹ̀tàn ìgbà ẹ̀tàn.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé báyìí nísìnyí, ṣé nǹkan tẹ́ ní kí n máa ṣe tó máa ṣe é ṣe báyìí?
Fọkàn rẹ̀ balẹ̀, á ṣe ṣe. Tójú bá fara balẹ̀ báyìí, ó máa rí mú.
nídìí kí ojú máa dààmú ara ẹ̀ rárá. Ẹ understand ma?
Yes, sir.
Ẹ má jẹ́ kójú dààmú dépò tó máa máa wá mú káàkiri. Baby, èmi ni mú, mo ti wà wájú ẹ̀, but má stress ara ẹ̀, jẹ́ ká fi yẹn lẹ̀ náà. Pẹ̀lẹ́ grandma, ẹ rọra mà. Oh, ọmọ ọmọ yín rèé, Ọlọ́run á túbọ̀ fò yín tọ́. Ọlọ́run á túbọ̀ fò yín tọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan, I am the first born of this family. So gbogbo nǹkan tó ń wò yìí, èmi ni mo ní. Yeah, grandma, ẹ kú tọ́jú ẹ̀.
Ẹ ṣé gan sir.
Ẹ jọ, irú èèyàn wo ni mo jẹ́ sí yín?
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ni mí. Ṣé mo láhùn?
Rárá.
Mo máa ń fún yín lówó dáadáa náà.
Ẹ máa ń fún mi.
Oh good. Ẹ rántí pé ẹ máa fẹ́ máa rẹ súnmọ́ bí salary yín gan ẹ̀ tí ní ìnà kan tí màá tún ti fún yín lówó.
Bẹ́ẹ̀ni.
Aha. Ẹ rántí ọjọ́ kan tẹ́ sọ fún mi pé ọmọ yín kan wà ní school pé ẹ fẹ́ send owó kan sí i bí i ₦5,000 bí nǹkan kan tí mo nínú ẹ má worry tí mo fi fún yín 20K.
Mo rántí.
Ẹ rántí ₦20,000 ní tẹ̀wọ̀n kò ní.
Wọ́n ní.
Wow, wow, wow. Ó ti rí pé ó ti pẹ́ tí mo ti ń tọ́jú ẹ tí mi tiẹ̀ mọ̀ pé wọ́n ni mo ti ń gbọ́ bùkátà lórí ẹ ti pẹ́. Pẹ̀lẹ́ díẹ̀. For a very long time.
Adúpẹ́ gan sir.
Ìpè mi ni mò ń tọ́ ẹ. Yeah.
Thank you very much.
So ó kú ọjọ́ mẹ́ta, ó kú ìrìn náà. So má stress ara ẹ. Èmi àti ẹ máa mọ́ra dáadáa. Ó free láti wá síbí. Ó free láti mọ̀ mí. Èmi náà fẹ́ mọ̀ ẹ́ torí ìyá dáadáa ni ìyá yìí. A dẹ̀ ní láti tọ́jú gbogbo nǹkan tí ó bá jẹ mọ́ ìyá yìí. So kò ní problem. Tó ti yẹ bọ̀, ó kàn yà mí lẹ́nu náà ni. Wọ́n lówó school ló ń béèrè. Really? Báyìí bó ṣe wà yìí náà owó school ló ń béèrè. Ànànà. Tí ò ṣe ṣekúṣe, ìṣekúṣe tó kì í ṣe yẹn á gbé e débi tó dáa. Really, ọmọ tó wá ṣe Fèmí ní nọ́mbà ẹ̀ tẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ó ti tẹ̀ bẹ́ẹ̀ ọ̀gẹ̀tẹ̀ dial it, that's it straight. It's ringing already. You have raised your phone. That's your phone, right? Ṣe tiẹ̀ pẹ̀lú shape yìí? Ah, school ló dẹ̀ wà. Nice shape.
Thank you very much.
Fantastic. Mi mọ tó ń study o, but ó make sense. Wọ́n bí bá mi send account number.
Ah, mami, ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Ẹ wò ẹ rí pé ọmọlúàbí lọmọ yìí. Kò tí ì mọ iye tí mo fẹ́ fóun, ó ti kúnlẹ̀. Orí ẹ pé send ẹ̀. Wow, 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 oh brilliant gan, seriously. Wo bí account number ẹ ṣe yá láti send, mo ti receive ẹ.
O ò ní rọ̀kadà kó tó rà láti. O get me? O ò tí ì ní rọ̀kadà kó tó rí alert.
Mami, ẹ ṣe kọ́ sá.
Oya, for now, wá hug the brother.
Thank you very much, sir.
Ah! No problem. O ò ní rọ̀kadà kó tó rà láti. Ó yà sí máa bọ̀, ó lè mọ̀ ẹ́ pé ilé ńlá ló ń wá. Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà.
To call his name by.
Ẹyinjú, ẹyinjú, ẹyinjú. Dúró náà, ṣé mo fẹ́ kówó sẹ́nu bá ẹ sọ̀rọ̀ ni? Ọ̀tọ̀ ní nǹkan tí màá bẹ́ ẹ sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe. Ìwọ náà wo bó ṣe múra. Ṣọmọlúwàbí múra bó ṣe múra yìí? Ọmọ tí wọ́n kọ́ léere tó dẹ̀ gbọ́ ẹ̀kọ́, ṣé ó lè múra bó ṣe múra yìí? Ó wá wọrú eléyìí, ó wá bá mi níbi tí mo ti ń ṣiṣẹ́.
Màmí, kò sí kòkó tó ṣaṣọ tí mo wọ̀, kò sí kòkó tó ṣaṣọ tí mo wọ̀.
Ẹyinjú, kò sí nǹkan tó ṣaṣọ yìí. Ó yẹ kó fọwọ́ bojú ni. Ṣé o sì mọ wàhálà tó o dálẹ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí nǹkan tó ṣaṣọ yìí, àti ìwọ náà dẹ̀ mọ nǹkan tó gbé sẹ́yìn. Dá mi lóhùn. Even nǹkan kó wọ gbogbo aṣọ kó fi bo ara ẹ, kí ní tàwí náà máa jáde síta. Ẹ kí ló dé tó wàá wọṣọ yẹn káwọn èèyàn rí pé o pákéjì ẹ ó dáa, ó wá mú gbogbo ẹ wá sílẹ̀ báyìí. Àbí?
Ó gùn ún.
Mo rò pé ó kéré ni. Mo rò pé ṣé bàbá mi túfà dáadáa kí gbogbo ẹ̀ kúkú. Ó bá ti ṣíra lẹ̀. Tó bá mọ àpọ́nlé tí wọ́n fún mi níbi tí mo ti ń ṣiṣẹ́. Wọ́n wá sọ pé ọmọ ọmọ mi wá sí ọ̀dọ̀ mi, wá ṣíra lẹ̀ wá ń bọ̀. Àbí? Ṣé òun jó ni? Torí òun lọ wájú òun lọ ẹ̀yìn. Ṣé o fẹ́ kí gbogbo ẹ̀ dà lẹ́ ni? Tá a bá wí fọ́mọ ẹni tó bá gbọ́, ó máa ṣàǹfààní fún wọn. Èyí tó bá dẹ̀ lóun ò gbọ́, wọn máa rí lápò ara ẹ̀. Ṣorí nǹkan tó dálẹ̀ sílé tí mo ti ń ṣiṣẹ́, tí n bá ti débẹ̀ lọ́la, tó bá sọ fún mi pé kò síṣẹ́ mi ń bẹ̀ mọ́, pé tí mo ṣe tó, bóyá èyí tó máa máa tà náà lélẹ̀, tá a méjèèjì máa máa fi jẹun. Rádaràda. Kó o wájú mi jàre.
Màámi ṣe wá ń bínú ni.
Mi ìbínú. Àbí mo ti ń bì ni? Mi ìbínú inú mi ló le. Bámidélé, báwo ló ṣe rò pé nǹkan tó sọ yìí, báwo ló ṣe rò pé ó lè ṣe ṣe? Kò lè ṣeé ṣe. Èèyàn kì í mọ̀yàn kó tó ṣe èèyàn. Wọ́n ní olówó aṣọ̀rẹ́ olówó, ìwọ̀fà aṣọ̀rẹ́ ìwọ̀fà. Olórí burúkú a ò ní bá wọn tó. Ìwọ náà mọ bí mo ṣe rí. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ̀yinjú sí ìdílé yín. Kì í tí ẹ̀ ṣe wàhálà tí wà àtẹ̀gbọ́n ẹ̀ tó ń fà lórí ọ̀rọ̀ ẹ̀yinjú. Mi ò rò pé ó máa ṣeé ṣe o.
Grandma, ṣẹ́rí, mi rò pé ó yẹ kí n ní anything ní sàkání tí fẹ́ náwó sí. Ká sọ fún mi pé kò possible because àti wọ́n náà ara wa kan jù báyìí lọ. Ẹ dàbí ìyá fún mi ni. You understand? N tí mo lè ṣe ẹ mọ̀, nǹkan tí mi lè ṣe ẹ mọ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà fúnra yín náà àbí ẹmọ gidi ni tí ó kọ́ ọmọ, tí ó tọ́ ọmọ, tí ìbá tọ̀ wọ́n nídìílé wọn tó ní problem, tó ní ìṣòro. Mo wá ní kí mo rí òdòdó kan ní ìpín ní fẹ́ já. Grandma, ẹ má doubt mi. Ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe àkọ́ tí mi lè ṣe. Normally bó ṣe wà yín sìn, one on one, aṣọkùnrin tí bá bá sọ̀rọ̀ pé n fẹ́ fẹ́, ó máa gbọ́. Even kókó ṣàkọ́kọ́ wọn ò gbọ́, tí n bá fi lọ́rùn sílẹ̀, mà tí n bá dàlámù dàlámù tó pé Yorùbá sọ pé kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún, á padà gbọ́. Àwọn mi fẹ́ ṣe bẹ́ẹ̀ tó pé mo rí pé ọmọ yín ni abẹ́rẹ́ ẹ̀ lókun di, at least ó máa gbọ́n sí mi lẹ́nu, ó máa lólùbáwí. Nísìnyí mo gbé bá mi bá sọ̀rọ̀, ẹ kó fẹ́ mi. Look at babe, like seriously, I love everything about you. Láti day one mi ti rí ẹ, I swear down, it's like me understand, dàbí pé bí mi obìnrin rí àbí whatever, she understand. Ó yẹ pé nǹkan láti inú mi wá bí spirit kan wá, ah, Èyí ni aya ààrẹ látọ̀run wá ta kọ̀ mọ́ ẹ̀. Tí mo bá padà lọ lose àbí tí ò padà ṣe tèmi, wọ́n dàbí pé mo wáyé mo wáyé mo wá lose ni. Please, mo ẹ bá mi bẹ̀ grandma.
Ṣé o rí gbogbo ọ̀rọ̀ tó sọ? Kò sí kankan tó fi parọ́ mi. Nítorí pé látìgbà tí mo ti wà ní ọ̀dọ̀ yín, mo mọ bó ṣe ń ṣe sí mi. Kò ṣe gẹ́gẹ́ bí ọmọ sí mi. Àmọ́ ọ̀rọ̀ kéèyàn àti èèyàn kan jọ gbé pẹ́pẹ́pẹ́pẹ́, òun lọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Ẹṣin dẹ̀ ṣòro gbé pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Èèyàn lè mẹ́ṣin lọ sódò ní tipátipá, àmọ́ èèyàn ò lè fún lómi mu ní tipátipá. Ẹyinjú.
Màámi, ṣé torí nǹkan tó ń sọ yìí lẹ ṣe pè mí wá síbí àbí nǹkan míì wà ń bẹ̀ ni?
Ẹyinjú, má da ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ra wọn. Ìwọ náà rí pé ó ẹ̀ṣẹ̀ ń bá mi sọ. Bá a ṣe jókòó ní kó bá mi sọ nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣe tẹ̀lé ọ ẹ̀fẹ̀ tọ̀rọ̀ ẹ̀gbọ́n mi yẹ tẹ̀tẹ̀ ní pé bákanbákan èmi àti mọ̀ pé ẹ̀gbọ́n mi tó ń fẹ́ tó wáyà ń sìn máa sọ wọ́lẹ̀ fún mi, èmi mo níyàwó mi.
Ẹ lóòótọ́ ni ó ní ẹni tó ń fẹ́. Àmọ́ ìgbà tó wá sọ wípé tipátipá ìbọn, mi ò dẹ̀ fẹ́ wàhálà.
Ẹ fẹ́ ló ṣe ń tiẹ̀. Mo wà sọ yẹn pé lọ́jọ́ wedding àti màtí ẹyinjú ẹ̀gbọ́n mi náà best mi kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ babe, ẹyinjú, ojú mi ojú lọ̀rọ̀ wà gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Please, má tẹ́kẹ̀ máa tọ́jú ẹ̀ kí wọ́n mọ̀ nǹkan tí mo ṣe àìwọ́n tí mi lè ṣe. Ṣé you understand? Nínú á lè dùn tó wá lè gbọ́n tí màá ti grandma bẹ̀ sọ, please.
Kí ni Bámidélé ṣe ń bí?
Ó yẹ kí wọ́n pé eré tí Ọlọ́run mi náà ló kọ́ kí mi ṣe tó lè parọ́. So to understand.
Bámidélé, òkúrí ẹ̀ ti dàrú.
Bọ́ládé,
Ó rí pé idiot ni ẹ.
kí ló mí?
Kí ló ṣe ń bí?
Kí mo ṣe bọ̀?
So o ò rí mọ́tò mi tí mi park síbí ni, àbí dídúró tí mo dúró yẹn ló mọ̀ kémi ni mo wà ń bí? Òun ló fi mi sọ̀rọ̀ bọ̀. Ó fẹ́ lóòrí mi bó ṣe bọ́ta mẹ́ẹ̀ sìn.
Bọ́ládé, sọ fún mi náà, sọ fún mi náà, kí ìṣòro ẹ̀rọ pẹ̀lú mi náà.
Ìjọba iṣu mi ò ní, Ọlọ́run ò ní jẹ́ kémi níṣòro pẹ̀lú ẹ̀.
Jọ kí ló pè mí náà? Ṣé mo jẹ́ security mi máa gbé o páàkì síbẹ̀ yẹn àṣọ? Wọ́n tẹ̀lé kí n máa sọ ẹ̀hẹ́n.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́, ó máa re bété, abọ́gbọ́, ó máa já bútẹ́.
Wọ́n fúnra ẹ̀ kọ́ kúrọ́ sí mi báyìí.
Mọ̀ bọ̀ orí ẹ̀ ló ti dàrú. What is your business here? O tí mo ń tọ́ láti sọ nìyẹn.
Ọ̀bọ yìí o ti kọjá yìí ẹ o.
Èmi
O ti kọjá yìí ẹ o, mo sọ fún o ti kọjá yìí ẹ o.
Baby, take it easy, please.
èmi kọjá àyè mi, èmi ló lo owó fún ẹ iwájú ẹ̀ nǹkan.
Wọ́n ta ni? Mélòó ju mi lọ? Mélòó ju mi lọ? Ẹ̀gbọ́n mi nílò tó ọdún wọlé wa nà.
Ok, àbọ̀ abálọ̀ rẹ̀. Okay, leave that.
At all, I don't know.
Sweetheart, please. What is he doing here, please? Just explain. I just need to know.
You don't have the right to ask me what he's doing here. So.
Bàbá má sọ pé mi ò ní ráì láti bí ẹ. You understand what I'm saying, please.
No, I don't understand.
What are you doing with this nuisance? Please, doing in your house.
Èmi àti yín àjọ sọ anything.
Má sọ yẹn bí, má sọ yẹn bí.
Don't worry.
Má ní èmi.
Please, baby, just take it easy.
Wọ́n tẹ́ o. Bámidélé.
Wọ́n tẹ́ o, máa ń nà ẹ̀gbọ́n mi o.
Má pàbúrò mi.
Máa ń nà ẹ̀gbọ́n mi o.
Má pàbúrò mi.
Máa wọ bẹ́ẹ̀ lọ́wọ́ o.
Má pàbúrò mi.
Ẹ̀mí lẹ́kẹ̀ẹ́ o.
Má yàmú ẹ lọ́wọ́.
Bọ́ládé, ṣé mo máa bẹ̀ sọ̀rọ̀ tì ní? A ní pé kó tú ọ nínú gbogbo ràkàtì àti wàtàbù ẹ̀jọ̀ ń ṣe. Ṣé bí wọ́n ti lẹ́yìn tó fẹ́fẹ́? Ọmọ ẹ̀ dẹ̀ rí ọmọ girama nìyẹn, ó lóun láìkẹ́ sílẹ̀ fún kófẹ́ náà. Ńgbà tí ó ní tó ń báyàwó ẹ̀ dọ̀wẹ́ kẹ́ńjọ́ yẹn pé kó fún un lábúrò ẹ̀, ìwọ yìí náà ló yarí kanlẹ̀ bíi fáànù àwọn tamọ̀tá gbọ́dọ̀ sọ. Ó ní pé ẹ̀ lè jọ fẹ́yàwó níbì kan náà, ó wá tún rẹ́lòmíì sìn, ó tún bá dùn, kí ló dé?
Ọmọ wo ló ń bá mi dù tẹ ló ń bá mi dù ọmọ?
Tí wọ́n ń bá dù ẹ̀yinjú.
Ẹyinjú èṣù àbẹ́yinjú Ọlọ́run?
Ẹ̀yinjú ọmọ girama.
Ẹyinjú Ọlọ́run lèmi mọ̀, ọmọ girama. Èmi ò mẹyinjú tó ń sọ o, mi ì mẹyinjú yẹn o.
Ibo ni wọ́n ti mẹ́yinjú rí tẹ́lẹ̀?
Mọ́mí ẹ, kí lẹ̀ ń tà láti sọ gan? Kí nìkan tẹ̀ ń sọ? Ẹ ní pé mo ti mú yàn kan wá fún yín, pé mo sọ pé mo fẹ́ fẹ́. Ìgbà wo ni mo mú, ìgbà wo ni mo really introduce ẹ̀ sí pé ìyàwó mi tí màá fẹ́ gangan rè?
Àtìgbà tó ti mú wọlé wá fúnra ra ẹ báyìí ló fẹ́nu ẹ sọ fún mi pé ìyàwó tó fẹ́ fẹ́ rè o. Àdẹ̀wò ẹsẹ̀ ń tayé ẹ̀ àrípọ̀ ọmọ dáadáa ni.
Tó bá jẹ́ pé mi ni mo sọ fún yín bẹ́ẹ̀, ọmọ ọdún mélòó ni mí? Àìmọye àṣìṣe tí màá ṣe, mistake ni mo ṣe ń gbà ẹ̀ o láti sọ, torí pé mi ò tí ì rí ẹyin jù. Àmọ́ nígbà tí mo ti rí ẹyin jù, mo ti correct ara mi. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo sọ fún yín, mi ò fẹ́ mọ́, ẹyin jù ni mo fẹ́ fẹ́.
Nísòro nísìnyí, o ti rí ẹyin jú, o wá máa kọ̀ yẹn sílẹ̀. Ṣé wọ́n ń ṣerú ẹ̀ ni? Ṣó fẹ́ kojú ọmọ yẹn sóhun alẹ́ ni?
It's not a matter of kọjú sórun alẹ́ now.
Wọ́n a matter of what wá ní?
It is a matter of understanding. Mo ti jẹ́ kó mọ̀ ẹ́ pé no, listen. Bẹ́ẹ̀ni àṣẹṣe wà yìí, àìjọ wà ní. Kì í ṣe pé mo mọ̀ ìyá ẹ̀, mi ò mọ bàbá ẹ̀. Òun mọ̀ ìyá mi, kò tí ì rí dáàdì dáadáa. So that is it. So that ká fẹ́ra wa, ká má enjoy ara wa ni. Mi ò ní interest nínú gbogbo àwọn nǹkan yẹn. Mo ti sọ fún ẹ wo.
Bọ́ládé wọ́n bí báyìí. Ṣé how are you sure pé ẹyin jú gan wà interested in you?
Kí lẹ wí?
Kò tí ì show interest sí kankan náà ẹ̀yin méjèèjì. Fáwọn ọmọ kéékèèké yìí sílẹ̀.
Listen, ẹ jẹ́ ká fọmọ yẹn sílẹ̀, kó ọmọ yín ni kẹ́ bá sọ̀rọ̀, kó wábì kan wà, kó wábì kan lọ.
Age mate ni wọ́n fi wọ́n sílẹ̀. Jẹ́ kí wọ́n ra máa bá kádàrá wọn lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ sáìsì ẹ̀.
Age mate níta ni? Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ìgangan, mélòó lèmi àti ẹ̀ fi jọ jura lọ? Ọmọ tá à ń tẹ́ sọ pé tá ẹ sọ pé bóyá à ń jà nítorí ẹ̀, mélòó la fi jọ jura lọ? Àmọ́ so èmi ni ẹ̀gbọ́n Bámidélé, èmi ni màá kọ́kọ́ fẹ́ yàwó kó tó di pé òun fẹ́. Tí mi ò bá marry, Bámidélé ò lè marry.
Bí wọ́n ṣe ń tò kọ́ nìyẹn o.
Àná tó bá dẹ̀ wù mí ni màá fẹ́. So ọmọ yìí ló wù mí.
Ẹni tó bá kọ́kọ́ rẹ́dì nínú yín ló máa fẹ́ yàwó.
Ó èmi ni mo kọ́kọ́ ready now. I want to get married now.
Ọmọ yìí dẹ̀ ti sọ fún ẹ pé òun gbà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò tí ì sọ bẹ́ẹ̀.
Ah, mami, ẹ mo ń rí ibi tí interest yín wà, mo ń rí ibi tí interest yín wà, kò dẹ̀ really dà bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Ẹ lè sùn.
Alágbá máa ń gbà ní. Torí pé o wá rí ẹyin jú, o fẹ́ abandon ọmọ yẹn, wàá wá máa bá àbúrò ẹ struggle.
Àmọ́ròyìn mo ṣàkàrà lóní o, èmi ò lábúrò, èmi ò lábúrò, èmi nìkan lẹ́bí náà. Ṣé bímọ mi ni? Tẹ bá bí mi, òṣì lẹ́bí yẹn náà,
Ìwọ bí òbóṣì, mi ò bí òṣì.
ìranu nìyẹn. Mọ́mì, tí mi ò bá fẹ́ ọmọ yẹn, kò sẹ́nibọ̀dì tó lè fẹ́ lóde ayé ni o. Ẹ bá ọmọ yín sọ̀rọ̀, ẹ bá ọmọ yín sọ̀rọ̀, ẹ máa rí bí pé mi nìkan lẹ́bí o.
Ó lè tó yẹn ni.
Ẹ bá sọ̀rọ̀, mi ò ṣeré o. Ẹ bá sọ̀rọ̀ o. If not, máa ṣe léṣe, máa wọ̀n dẹ̀. Ó ní mo sọ yẹn. Mọ́mì, please, mi ò fi ilẹ̀ sórí ìjókòó. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́ lókè mi.
O kàn ń dìde lọ ni.
No, no, nǹkan tí mò ń ṣe ni.
O fi mí sílẹ̀ sórí ìjókòó, kàn ń dìde. Báwo lè kàn ṣe máa ń já lágídí tálíkà yìí? Àbí mo gbóná ọmọ ìrìn inú òrùn ni?
Ah, Débọ́lá báwo?
Ó wà kan.
Ṣàlàfíà ni. Ṣé wàá pa? All everything. Ah, kí ló dé? Ó entertain ẹ̀.
Ẹ̀gbọ́n bá máa ṣe ń bí ni màá nìyẹn. Àti àárọ̀ mo ti sọ fún màmá pé kí ló fẹ́ jẹ, kí ni wọ́n fẹ́ mu. Ọkàn sọ pé ó tí ò ọ̀ǹtí táwọn bá tó rí yín o, ọ̀ǹtí táwọn bá tó rí yín.
Ló dé? Ló dé tó mú nǹkan tó jẹ wọn?
Ẹ wo, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi. Mo sọ̀rọ̀ oúnjẹ kọ́ ni mo wá rí yín fún. Mi sí ìmú fún àti máa jẹun.
Ó sì mú àti máa jẹ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo Uncle Káyọ̀dé, ọ̀rọ̀ Bọ́ládé ọ̀rẹ́ yín ni mo torí ẹ̀ wá síbí báyìí.
Ṣé kò sí?
Ó sì o, in fact ọmọ rí ẹ̀ ṣì dànù. Ṣe rí tẹ́lẹ̀, Bọ́ládé máa pè mí láàárọ̀, ó máa pè mí lọ́sàn-án, ó máa pè mí lálẹ́, tí màá tún máa sọ pé ah, kí ló dé, calls ti pọ̀ jù. Ní báyìí tí n bá pè, kò ní gbé calls mi, kò ń gbé mọ́. Tó bá tún wá jàjà gbé, àwọn excuses ló máa máa fún mi. Tí n bá tún wá sọ fún pé ṣé kí wọ́n á bá ẹbí tó wà, ó máa ní rárá o, má wá o, má ṣe kí ní. Mi ò dẹ̀ ṣẹ́, mi ò ṣẹ́. Ẹ̀yin tẹ́jọ́ rẹ̀ mo ṣe ní kí n tètè wá sọ fún yín.
Oṣù ọ̀pọ̀ òṣè.
Mi ò ṣe ẹ̀.
O dẹ̀ ṣe anything fún.
Àtọ̀.
Wá, bóyá bá mi sọ̀rọ̀ sí, máa sọ fún un. Á gbọ́, kò tún wá ní gbọ́ nìkan, ẹ á tún dáríjì tó bá tún ṣe.
Ah, inú mi á dùn ọ́.
Má worry. Since a dẹ̀ ti sọ gbogbo eléyìí sí, jẹ́ kó entertain ẹ̀, jẹ́ kó mú nǹkan.
Ah, jẹun kẹ̀. Bóyá ọjọ́ mi, not now. Mo fẹ́ wá later jàre.
Bá
Later.
ó dàbọ̀.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù náà. Ṣé ọ̀rẹ́ yín ló ń ṣe ìyàwó wọn báyìí?
Ló ń ṣe wọ́n báyẹn máa tọ́ nípa àwọn máa pè wọ́n, àwọn máa pè wọ́n lálá ọ̀pẹ̀lẹ̀ kejì wọn ní pick up. Ọmọdé pé tá a bá dé ta wọ́n dùn wọ́n gidi gan ni. Ẹ rí ọmọ bóyá straight ni. Ah! Wàláhì ní lórí òní fìlà o, I swear.
Ooo, kí ló kàn mẹ́? Kí ni nǹkan tó kàn mẹ́?
Ẹ má bínú. Ah.
Later.
Okay, sir.
Ọ̀rẹ́, nǹkan tí mi ní mo fẹ́ rí ẹ fún nítorí Demilade ni. And nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé má bínú pé mo pè ẹ́ wá síbi ṣòro ohun tó yẹ ká sọnù lé ẹ àsọnù lé èyí tó yẹ ká sọ́ǹtà dandan ní ìta la máa ti sọ. But Demilade ló wá bá mi, ó dẹ̀ explain àwọn a lot of things fún mi. Mo dẹ̀ wọ́n pé bóyá wà yìí ń ṣe èèyàn tí mi ò lè bá sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún mo ní tí bá bá ẹ sọ dandan ni kò gbọ́. So kí ni nǹkan tó ṣe fún ẹ?
O ti ṣe mistake o. Bóyá sọ̀rọ̀ yẹn tán àbí bó ṣe ń sọ lọ́wọ́ yẹ kó mú kòbókò dání ni. Kó lè fi nà mí. Kò dẹ̀ yẹ kó jẹ́nu mọ́tò ẹ̀ láti máa sọ. Ò bá pè mí bọ́lẹ̀ kó dá mi dọ̀bálẹ̀ síbì kan kó ní káwọn kan fa ọwọ́ mi ni. Ìta ló yẹ ká ti sọ, wàá gbé tébù lẹ̀. Tó bá jẹ́ pé 6 by 6 wàá ní kí n dọ̀bálẹ̀ lé, wàá bomi sí dí mi, wàá wá nà mí. Ṣé bó fi hẹ́ǹdì ẹ̀ ń sìn, kò sí bó ṣe máa bá mi sọ̀rọ̀ tí mi ò ní gbọ́. Àbẹ́ẹ̀rí dádì torí àtijọ́ dọ̀rẹ́ ń sìn, ó ti di bàbá mi. Idiot tó wà lẹ́yìn òbí lèrè ni. Ṣé bẹ́ẹ̀ mi ṣe ṣe sí tẹ́lẹ̀ nìyẹn?
No.
Ìgbà tí nǹkan dẹ̀ wá dàbẹ́ ní kó fẹ́ yí díẹ̀ yẹn, ṣé kò yẹ kó bí mi lérè? Ṣé kò yẹ kó wá bá mi kó jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó wà lọ ń fẹjọ́ sùn káàkiri, wọ́n ní kọ́kọ́ ló máa ń kọ́ sọ fún làwọn.
Òótọ́
Ó ti ń rojọ́ káàkiri náà. Bó dẹ̀ ṣe ń rojọ́ káàkiri yẹn, ó máa gbé mi lẹ́ni tó máa bà tèmi jẹ́ lọ́wọ́ ni.
Ọlọ́run níjà rẹ̀.
Ah, Ọlọ́run mi.
Mo nǹkan kékeré náà ń wà, ìjà ẹ̀ náà máa ń gbé, wọ́n máa dá mi jókòó níwọ̀ wàá híhàn wò. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ pẹ̀lú òṣì tó bá káàkiri yẹn.
Baby.
Ṣé ń gbọ́ èèyàn mélòó ló ti rojọ́ fún yàtọ̀ sí mi?
Uncle Káyọ̀dé, ẹ̀yin nìkan ni.
O sọ.
Ẹ̀yin nìkan ni, irọ́ ló ń pa. Ó ń parọ́ mọ́ mi.
Gbẹ̀nu sọ́jọ́.
Bí mo ṣe ṣàlàyé fún yín náà ni, kò ń gbé calls mi mọ́. Tí bá ní mo fẹ́ rí, ó máa máa fún mi láwọn excuses tí ó lọ ni. Lóòótọ́ kò kí ń ṣe báyìí tẹ́lẹ̀, Uncle Káyọ̀dé. But ọkọ mi kọ́ leléyìí. Kò kí ń gbé calls mi mọ́. Ó máa máa pọnra mọ́ mi. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣe fún mi nísìnyí.
Ọkọ ẹ̀ kọ́ leléyìí, ìyàwó ẹ ní ojú mi ti change àbí bọ́dì mi ti yàtọ̀ àbọ̀gbọ́ ọkọ ẹ̀kọ́ leléyìí mi ló ń sọ pé ọkọ ẹ̀kọ́ leléyìí.
Baby, ìwà ẹ ló change now.
Ìwà tèmi ló change àbí? Ọ̀rẹ́ sọ ti sọ nǹkan tó fẹ́ sọ tán.
But mo well mo ti done, but nǹkan yẹn kan tó fẹ́, listen, calm down, calm down, ṣe sùúrù now.
Bó ṣe wà yẹn kò sí nǹkan tó stop ẹ̀. Bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe jọ wà kó wá bá mi. Ó máa bí mi léèrè ni, ọkọ mi, bó ṣe ń ṣe yóò yé mi mọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo go through a lot tó jẹ́ pé mi ò lè sọ fún yàn. Tó bá jẹ́ pé òun wá bá mi separately ni kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ mi sùn káàkiri nítorí mi mọ́ mo yìí máa padà ṣàlàyé fún wọn báyìí o. Bẹ́ẹ̀ ni pé mo ya wèrè ni tí n bá ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká ló ti wá sọ fún mi ni màá lè explain fún pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ẹ̀ mọ̀ kó ti bọ́ ǹsìn ṣe kó ti bọ́ báyìí.
No, kò
Tó bá jẹ́wọ́ ló nírú òun gẹ́gẹ́ bí ìyàwó tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ ẹ̀ káàkiri tí ò wá bí ẹ léèrè nínú kí ló máa ṣe? Ṣé ńgbà tèmi àti ẹ̀ bá wà nínú yàrá tájọ́ ṣe yes, give it to me baby, ṣé ó máa pè ẹ́ ńgbà yẹn?
ọ̀tọ̀ dẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ jẹ́ kí n máa lọ. Tó bá mọ̀ pé òun fẹ́ ká yanjú ọ̀rọ̀ ẹ̀ kó wá ọ̀nà bó ṣe máa rí mi ká máa sọ.
But
Babe, ò ní gbé call mi, ò ní gbé, kò ní gbé. Tẹ̀lé irọ́ ló.
Mo máa gbé, mo máa gbé. Ìwọ pè mí ní time tó believe pé mo lè gbé call ẹ̀. Pè mí ní right time, mo máa gbé ní time yẹn. Wo ọ̀rẹ́ jẹ́ kí n máa bẹ ìjà o, máa bẹ ìjà o.
ṣọmọ kan jọ má bínú, ọ̀rẹ́ má bínú jọ.
Mo ti gbọ́ ẹ ní kó wá bá mi, ní kó wá bá mi, ní kó wá bá mi, ní kó wá bá mi.
Ok, àwa bá ẹ, ìwọ náà wàá try àti lọ bá.
Ah, jẹ́ kó wá bá mi, mo sọ. Ìgbà tájọ wà nínú yàrá tájọ enjoy ara wa, give it to me baby, give it to me baby, I love it like that baby. Ṣé èmi àti ẹ òrojọ́ mi káàkiri ń gbà ẹ wáyà ó máa gbé mi láyé lọ́wọ́.
Bọ́ ọ̀rẹ́.
Ṣe báyìí.
It's okay, it's okay, mo ti gbọ́ tiẹ̀, mo gbọ́ kó wá bá mi kájọ yanjú ẹ̀ láàrin ara wa ni.
Babe, ẹ wo irọ́ ló ń pa.
Ṣó mọ nǹkan tí máa sọ fún ẹ? Calm down, calm down. Ṣó mọ nǹkan tí máa sọ fún ẹ? Alátiṣe ló mọ àtiṣe ààrẹ.
Bí bá ń gbé èdè ká máa gbọ́ ó bá mi lágbo yẹn. Bí bá ń fọ́, bí bá ń wẹ̀, ọ̀rọ̀ mi dàbí òwe. Ọ̀dákẹ́dájọ́. Ọ̀rọ̀ mi dàbí òwe. Ó dàbí òwe. Lówe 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 là ń lù àgídìgbò. Ọ̀rọ̀ mi dàbí òwe. Ọ̀rọ̀ mi dàbí òwe.
Ká máa pààrọ̀ nǹkan kí sẹ̀sẹ̀ ara go.
Ó kì í ṣe àmọ́ ọmọ yìí máa ṣá ẹ̀ ń bílẹ̀.
Màá ṣàmì bìlì tí bá wọ́ o tiẹ̀ já ń tiẹ̀.
Omi ni.
Ẹ o já tí ó já ní ọgbẹ́. Aláì. Ọmọ tán.
Oh, please, fún mi lẹ́jọ́, má bínú, má bínú jọ.
Kí ló ṣẹlẹ̀?
Babe mi ni mò ń try láti pè, kò dẹ̀ pick call. Mo tún try láti send SMS sí the same thing because ó deliver, kò dẹ̀ return message mi ní dẹ̀ mọ̀. Though ó ti mọ̀ pé bí ni mo wà tẹ́lẹ̀ o, ó máa wá bá mi níbí. But máa ṣáà mọ ibi tó dé, máa mọ wẹ́rẹ́ about ẹ̀, máa mọ̀ pé bóyá ó ti rí bike o, or ó gbé cab o, or ó sì wà ń lé. Mi mọ tó ṣe o, I'm not fine at all.
Ọ̀rẹ́, má bínú o, ọmọ wo ló ń sọ?
Ẹyin jú mi.
Nísùúrù, ẹyin jú wo ló ń sọ náà?
Ẹyin jú mi, of course.
Ọ̀rẹ́ tí mo yẹn rẹ́rìn, ẹyin jú ẹ̀bí ti báwo? Ṣọmọ tó yẹ pé tó bá jáde, àwọn ọkùnrin bíi 100 wọ́n máa wò ó pa ni. Àwa gan sef, àwa gan gbójú fún nítorí títí ẹ nì. Ẹ nà ó, tó bá rí sọ́ọ̀sì tó rí sọ́ọ̀sì ó máa ṣe bẹ́ẹ̀. Ó lè wọ́n máa ń pèlè, má máa sọ pé ìyàwó ẹni o, má máa sọ bẹ́ẹ̀ bọ́ o. Kódà gan sef, jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ, ọmọ tó ń sọ yìí kò lè wá síbi táwa yìí. Ẹ mo gbẹ débẹ̀ ni, kò lè wá. Ṣé ká ta tẹ́tẹ́, ṣé ká bẹ̀tì?
Mi mọ̀ pé wọ́n gan rò bí mo ṣe ń rò, but má bínú o, má sọ fún mi pé o ṣì wà lórí ọmọ yẹn o.
Kí ló fẹ́ lé mi kúrò lórí ọ̀rọ̀ ẹ̀dá rẹ̀? Ìwọ kan sọ nǹkan tó máa lé mi kúrò lórí ọ̀rọ̀ ẹ̀.
Ó mọ̀ kan, jẹ́ kí mi kọ́ fọ̀rọ̀ ẹ mọ́ ti.
Mo bọ̀, ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní tó bá jáde, àwọn ọkùnrin like 100 máa wò.
Ẹ ṣú ọ̀nà.
Ẹ kò possible bí mo ṣe wà yìí, bí mi náà ṣe dá lọ́mọkùnrin tó tí mo ga, tí mo sín gbọ̀nlẹ̀, tí mo ft, kí n wá fẹ́ obìnrin káyé má lè wò, wọ́n máa wò kò kàn ní gbà ni. Because èmi àti ẹ love ara wa, we love each other. Àgbẹ̀lẹ̀ ṣé òun yẹ kó kí n ṣe ọmọ burúkú o.
Omi yẹn.
Talk of the devil.
Hey, baby.
Baby.
Hey, baby.
How are you?
Hi. Hi.
Sit down, sit down. Oh, I miss you too.
I miss you.
I've been calling you.
I've been moving phone sí silent mode.
Oh, So, okay.
I'm good.
What do you want to take?
What do you want me to drink?
Since you are not going tonight, to help you o máa sùn ni. Why don't you go for alcohol?
Okay.
Thank you for it. How far, guys? Ẹ ṣe wà okay náà mi.
100 hour, okay.
Ṣé a ṣe jọ wà lórí tébù yìí ni? Babe, kí wọ́n dáadáa, mò ń bọ̀. Hello, ọmọ ńlá.
Okay, this looks very nice. Do you like it?
Gbogbo ẹ̀ náà tá bá kúkú láìkẹ́, tá bá ní kẹ́ send ẹ̀ ní send ẹ̀.
Don't worry, ma send it later, I promise you.
Tó ṣe.
I will send it, ma send it, don't worry.
Ṣùgbọ́n after tó bá ti lò tán náà ló máa ráyè láti send picture. Ìyá mi kárẹ̀. Ilé ìdẹ̀ fine. Oh, mo ti bẹnu jẹ́ náà.
Ko nice, ko nice, ko nice. I have to change it.
Wo, ó tiẹ̀ ní nǹkan tí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ ká tó ká má fọ̀rọ̀ lé sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ guys méjì tó ń jalè lórí, kí lórí ṣe sọ̀rọ̀ guys yẹn?
Ṣé àwọn méjèèjì yẹn, mi ò ní feelings for anybody. Ó dẹ̀ mọ́ Ṣẹ́gun. That's the love of my life, so.
O ò ní feelings. Lọ́ fẹ́ para wọn níjọ́ yẹn.
That's our problem.
Ha! Ẹ̀gbọ́n ẹ̀ má ga, ó ga àbúrò ẹ̀ lọ́rùn gan mà ni.
Problem àwọn méjì nìyẹn, mi ò ní kankan bá wọn ṣe.
Ah.
Ṣẹ́gun is the love of my life, baby.
Ó máa rí ìfẹ́ lójú ẹ̀.
No, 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 no.
Ó máa ti ń yóò fẹ́ àbúrò ẹ̀ yẹn.
Not really. It's just caring, just brotherhood now, you know.
Ẹ ṣáà rọra.
Just brotherhood.
Ẹ má lọ máa bí o, torí kò ní fọ́nì.
No, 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 no. Oh, just turn on your airdrop, just send picture. Send picture. Well,
Mo gbé o, jẹ́ sáré tán o.
Ẹ̀san, ẹ̀san, ìgbà ẹ̀san adé o. Àṣegbé kò sí. Àtúbọ̀tán, àtúbọ̀tán ẹ̀dá wa, ẹ̀dá wa. That is why I used to call him Adákẹ́dájọ́. Adákẹ́ adákẹ́dájọ́. Àtúbọ̀tán ẹ̀dá ò ní ká ṣe.
A ó jẹ́ ẹjọ́. That is why I used to call him Adákẹ́. Adákẹ́ dájọ́. Adákẹ́.
Thank you.
Mo sọ pé ẹ méjèèjì ẹ̀yọ́ ara yín àbí?
Ah, in fact, mo enjoy ara mi gan lẹ́nu.
Wow.
Ẹ ṣé gan.
But by this time now, kí ló ṣe ń gbà yìí lẹ́yìn ṣù?
Ẹ má worry, ẹ̀yin lè máa lọ, ọmọ àwọn òkè àbí?
No, now, mo lè wà pẹ̀lú ìnáwó kò lè dúró fún sílé later.
Ẹ má worry, ẹ má ṣèyọnu.
No, no, don't worry, don't worry.
Hmm?
Ẹ má ṣèyọnu. Ẹ ṣé gan.
Okay, are you sure?
Yes, I'm very sure.
Hmm? Oyin yẹn sọ bẹ́ẹ̀ o.
Ẹ bá ó ti rí nǹkan tó sọ náà.
Alright then, ó tẹ̀kẹ̀ ẹ́. Á sọ̀rọ̀ fún un.
No problem.
Èmi ní tirẹ̀ kọ́, èmi ní tirẹ̀ kọ́, tiẹ̀ ní tèmi kọ́, èmi ní tiẹ̀ kọ́ máa di ajá. Ọmọ ìyá mẹ́rin wẹ́lẹ́wẹ́lẹ́. Èmi ní tiẹ̀ kọ́, ìwọ ní tèmi máa kọ́. Èmi ní tiẹ̀ kọ́ máa di ajá. Ọmọ ìyá méjì ń ṣeré wẹ́lẹ́ wẹ́lẹ́, wọ́n ṣeré wẹ́lẹ́ wẹ́lẹ́, wọ́n bàbá méjì lóríta, àwọn àgbààgbà oríta dàrú. Báwo la ṣe máa ṣe o? Téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì nǹkan sí. Ìsọnù ẹ̀kọ́ àmúmọ́. Nǹkan bẹ̀lẹ̀ àmúmọ́ra. Bí bá ń gbé, èdè ká máa gbọ́ ó. Bá mi lágbo yẹn. Bí bá ń fọ́, bí bá ń fọ́, ọ̀rọ̀ mi dàbí
Ẹ ṣé o, ẹ kúrò níbi mọ́tò o.
Baby, what's up?
orin.
Oh,
Sorry, who is he?
it's a friend. Come on, it's just my friend.
Just a friend?
Yeah.
Ló dúró síbi bíi tó hug ẹ, tó fi ẹ̀yìn tí mọ́tò wọ́n náà fẹ́ ẹ̀yìn tí mọ́tò ẹjọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín.
Oyin,
Ẹ ó sọ pé ọ̀rẹ́ náà ni.
Ó sọ pé ọ̀rẹ́ àbí?
Ẹ ó sọ pé ọ̀rẹ́.
it's my friend.
Àbí?
Come on, baby, let's go.
And I've been trying your number, you didn't pick it.
I'm sorry, silent inform me. I'm very sorry, baby.
Okay. But,
Baby, let's go now. Oh.
no, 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 no problem. Angel, I'm not happy. I must tell you the truth, I am not happy.
Why you like this? Me understand because
O lè sọ wípé o mọ nǹkan tí mo ń sọ. You cannot tell me that you don't understand. Ṣé ajá tó bá rí ni tó ń yọ̀ mọ́ ni, tó wá tún padà rí ni tó wá ń gbó, that means nǹkan kan wà behind ẹ̀. So kò kí n ṣe bí èmi àti ẹ ṣe jọ bẹ̀rẹ̀ lélẹ̀. Èmi àti ẹ jọ wà tẹ́lẹ̀, àmọ́ bá a ṣe ń ṣe látìgbà tá a ti bẹ̀rẹ̀ sí date. Kò wá ń ṣe nísìnyí tó ń give excuse. Tí n bá sọ pé mo fẹ́ rí ẹ, you say and, you're busy, you see me later. Even if I say, baby, I want to come over, you say no, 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 you're going somewhere. Okay, baby, come. You can give excuse unnecessarily.
Ṣẹ́gun, nothing is wrong. Nothing is wrong. Kò sí kankan tó ń ṣẹlẹ̀. Just trust me. There's nothing.
You just say that, right? Baby, kò sí nǹkan kan tó ń wrong between us. Even your friend Oyin. Oyin, oh, so anything fún àbí?
Ẹ wò ó, tó bá sọ pé nǹkan kan wrong, irọ́ ló ń pa. And again, o ò lè believe pé bóyá Ṣẹ́gun mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Everything ni Ṣẹ́gun mọ̀ ń pa ẹ̀. So o need láti pretend. The only thing tó gbé wa débi báyìí ni pé báyìí máa settle ọ̀rọ̀ yìí amicably. Tẹ́lẹ̀ máa bá ọ̀rọ̀ ìfẹ́ yín lọ. So tó yẹ la ṣe wà ń bìbà.
No, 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 no. O lè sọ pé kankan settle ẹ̀. You have to tell her to stop.
Ó máa stop ẹ̀, àná dẹ̀ ti ń stop ẹ̀ right away. Bẹ́ẹ̀ ṣe sọ yìí.
Ṣẹ́gun, Ṣẹ́gun, just calm down, baby. You know you are the love of my life. Okay?
Are you sure?
Yes, baby.
I am the love of your life.
Yes.
Ẹyinjú, I am not daft. Mo understand the life. Mo mọ̀ gbà tí obìnrin bá wà ní life èèyàn tó sì dúró. Mo mọ̀ gbà tí obìnrin bá ti fẹ́ máa kó ní life èèyàn.
I'm here now.
You cannot.
I'm here, baby.
Baby, you're here.
Mm-hmm.
You're going nowhere.
No.
Then you have to tell them that they should leave you alone for me.
Is that what you want?
Yes. Are you sure?
Ẹ wo, ọmọ pẹ́ mi ò lọ́kàn méjì.
Grandma, kẹ́ tó sọ anything, ẹ kọ́kọ́ dìde kẹ́ jókòó náà. Mo ti sọ fún tẹ bá mọ̀ pé mi lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ dìde kúrò lórí ìkúnlẹ̀. Ẹ mélòó lẹ́yìn máa sọ fún yín bí ọmọ kékeré pé mi ì fẹ́ nǹkan, mi ì fẹ́ nìyẹn. Ẹ jókòó, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ah, ah. Tẹ́yàn bá máa tìyàn yín ló yẹ kí n tì yín náà. Kí ló dé tẹ máa ń ṣe báyìí? Kí ni problem?
Ẹ ṣé gan ma. Ẹ ṣé kú tọ́jú mi láti ọjọ́ yìí. Ọlọ́run Olódùmarè á bá mi tọ́jú ẹ̀yin náà. Á dẹ̀ dá àwọn ọmọ yín sí lágbára Ọlọ́run. Mọ́mì, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé mo fẹ́ kúrò lọ́dọ̀ yín.
Kí ló dé?
Lórí ọ̀rọ̀ ẹyinjú ọmọ ọmọ mi àti àwọn ọmọ yín pẹ̀lú wàhálà tí ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Mi ò dẹ̀ fẹ́ kí ilé yìí kó dàrú torí pé bí èèyàn bá ṣèyàn lóore, ọpẹ́ ló yẹ kéèyàn dà, kì í ṣe pé kéèyàn ṣe nǹkan aburú sí ibẹ̀ kó tó kúrò ńbẹ̀. Kó tó wá di pé gbogbo ẹ̀ máa wá di iṣu atayanyan ni mo ní kí n kúrò ní ọ̀dọ̀ yín bẹ̀, kí n kúrò ní tòsí.
Ẹ ò grandma,
Má,
grandma,
má.
ṣé orí bíbẹ́ lòògùn orí fífọ́ ni? Ẹ dá mi lóhùn. Àwọn ọmọ tẹ́ ń sọ yìí kò ń ṣe ní kò ń ṣàná, ẹ ti mọ̀ wọ́n láti kékeré pé ní ṣe pé bọ́ ṣe máa ń jàjà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ nìyẹn. Ṣé o òkè ọ̀rọ̀ yìí ti yé mi, ẹ fẹ́ bá mi dànù.
Rárá o, rárá o. Inú
Àwa wà below standard ẹni tọmọ yín máa fẹ́.
mọ́mì,
Ṣé nǹkan tó burú ni wípé kí Bámidélé ọmọ mi kó fẹ́ ọmọ yín ẹ̀yinjú ńgbà tó ti signify interest mò ń fẹ́fẹ́?
mọ́mì, ṣe rí lórí ọ̀rọ̀ Bámidélé, tó bá jẹ́ pé Bámidélé ló sọ wípé òun fẹ́ fẹ́ ọmọ mi, tó dẹ̀ mo dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ dénúdénú, kí ló dé màá yọ̀ǹda? Àmọ́ tẹ̀gbọ́n ẹ̀ yẹn gangan gangan,
Bámidélé ló fẹ́ fẹ́ ọmọ yín. Ṣé rí anybody tó bá fẹ́ ẹ̀yinjú, ah, kó consider rẹ̀ lucky. Ọmọ tẹ́ tọ́ ni, kò sírú ọmọ tẹ́yìn máa tọ́ tí kò ní lálùbáríkà. Ẹ̀dẹ̀ tọ́, ó dẹ̀ gbẹ̀kọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ bá mi tọ́ àwọn tèmi náà? Ẹ gbàgbé pé wọ́n ṣe máa ń ní squabbles, ẹ̀gbọ́n àtàbúrò ó normal nínú gbogbo ẹbí ni. Kékeré kọ́ ló ti bára wọn jà sí nǹkan tí ò tó nǹkan. Àbí inú ilé ìkọ́lé mi pẹ̀lú yín wà tí Bọ́ládé mú àfẹ́sọ́nà ẹ̀ wá bá wa.
ó yẹ ìyẹn gangan ni mi ṣe mọ nǹkan tí mo lè sọ, ó yà mí lẹ́nu.
Bọ́ládé ti láfẹ́sọ́nà. Ẹ mọ tó ń dà á láàmú. Ṣé mo pọ́ máa ń jowú Bámidélé gan? Ojú kòkòrò tẹ́yìn Yorùbá ń pè lójú kòkòrò, òun ló ń dà á láàmú. Ṣé wọ́n tó ti mọ́bìnrin kan wá? Ṣẹ́yìn náà máa fẹ́ kọ́ ọmọ yín tẹ̀lé irú Bọ́ládé yẹn? Ẹ gbàgbé pé mi mo bí.
Mọ́mì, torí
Ẹ wá fẹ́ kó kúrò ń lu torí tiwọn.
ẹ wo,
Lórí kí ni on top waiting. Grandma reasoning yìí ń gbà mí gan. Ṣé kò ń tẹ wá sójú yẹn lọ?
mọ́mì, ẹ ṣe rí bẹ́yìn ṣe fojú wo òun ni nǹkan tẹ́ ẹ̀ sọ. Ṣe rí tẹ́ bá sí nílé, màá láwọn tì lórí ọ̀rọ̀ ẹ̀yìn ojú yìí náà ni. Torí ẹ̀ mo ní kí n pọ̀ sókèrè kọ́mọ mi náà dẹ̀.
Wọ́n ń ṣe rìhásà lọ́wọ́ ni ìyá mi. Èdè lẹ ti ń parí ìjà wọn. Ẹ ti bá wọn parí ètò ju yẹn lọ rí.
Ẹ jẹ́ kí n mú ọmọ mi ká jọ.
Wọn ò lè para wọn. Ṣé ẹ ṣì ń insist náà? Ẹ fẹ́ máa lọ àbí? Mo lè gbá nǹkan tì lọ́wọ́ yín. Mo ní mo fẹ́ bá yín dànù. Ẹ̀yin ẹ fojú pa nǹkan tó bá ń ṣe lára. Àti kékeré kọ́ lọ ti ń jà bẹ́ẹ̀, ṣọ́ ti lura wọn pa ni. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n á sọ̀ tara wọn out. Ṣé torí ọ̀rọ̀ kékeré bẹ́ẹ̀ yẹn? Ẹ má worry ara yín, grandma. Ẹ má worry ara yín. Ẹ gbọ́ àbẹ́ dáhùn.
Wọ́n máa gbé wá, wọ́n máa gbé wá. Lọ́kọ̀ tẹ fún. Ẹ̀gbọ́n, ẹja yẹn kọ́.
Ọgbọ́n sí. Báwo sọ́láfíà ni?
Ẹ gbọ́, ewu lẹ́sẹ̀.
O máa ń débi ni.
Ah, dáadáa. Láti gbà tí mo ṣe wá sí bẹ́ẹ̀ di ebi sùn báyìí yẹn,
That's true.
Àgbẹ̀ láti báyìí go. Àwùjọ ẹ̀ mo kò ẹ̀gbọ́n mi ọwá ẹ̀jọ́ wá sí báyìí. Àtẹ̀yẹ àti Zino pẹ̀lú Federal MD tá à ń bá ìkọ́lẹ́ wọn òyìnté ẹ̀kọ́ ọmọ ìwọlé láti fàájì mi pẹ̀lú wọn kẹ́yìn ẹ̀yọ ti fàájì mi jọ yẹn. Àgbẹ̀ mi láti báyìí báyìí coded quantum coded wọ́n ti
Hafa, ṣé kó fún ọ náà lẹ́jà?
Ẹ kọ́ fún mi oúnjẹ oúnjẹ kó mò ń jẹ, oúnjẹ kó mò ń jẹ.
Ọba ìdá jẹ́ ká já ẹ jẹ́ mẹ́rin. Ok, ẹja yìí lọ, ẹja yìí lọ.
Ó tẹ̀ da ẹ̀gbọ́n kí ẹja ẹ tó dé lọ́wọ́ ṣé kí àti àpàdé lè rí ìjọba yẹn sọ̀rọ̀ ọ̀rẹ́ yín ẹ̀ bá sọ̀rọ̀.
Kí ló tún ṣe fún ẹ?
Bàbá yẹn orí òkú rárá, ó kọ̀ dàgbà ó kọ̀ ga ní gàrà wèrè ni.
Kí ni nǹkan tó ṣe fún ẹ?
Ṣé ẹ̀gbọ́n mi ni ó kọ̀ gúngùn wèrè ni, kò ní làákàyè ara mọ̀ níjà yẹn tán ni. Fine, ìbá àti ah àbóyún àbẹjọ yẹn náà, àbẹjọ yẹn náà ní ẹ̀gbọ́n mi tó fún ìyàwó ìlú ká ló ṣe dáadáa oṣù kan bí àwọn propose àbọ̀ ṣe gbogbo oṣù kan ògùn nira.
Mama yẹn straight báyìí.
Ọgbà yìí wọ́n sọ pé ẹnì gbá tí wọ́n tọwọ́ bọ̀ ló ń náà tọwọ́ bọ̀ nígbà mi wáyé.
Ṣé tí ń jọ́ ń tó oúnjẹ bọ̀?
Yóò wá ṣe ìdájọ́ ìṣe ìjà ni àti pé àwọn ọmọ tó fẹ́ fẹ́ ló náà ló àwọn òun náà ti fẹ́.
Kò lè láíláí ṣe.
Ó lè ní tiẹ̀.
That's true.
Ẹ bá sọ̀rọ̀ náà.
Ẹ̀gbọ́n ẹ jọ̀ọ́ má bínú pé mo dá sọ̀rọ̀ yẹn. Ṣé kò ń ṣe ọ̀rẹ́ yín tí ìyá wọn wá fi ẹjọ́ sùn ní ọjọ́ yẹn nìyẹn? Ṣé pé lórí burúkú ni ọ̀rẹ́ yín yẹn? Mo ti sọ fún yín lọ́jọ́ yẹn, yín lẹ́bi ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹjọ́ torí ọ̀rẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́nu.
Calm down. Sorry, mo listen, mo lè wá ń bì. Kò máa fi ọ̀rẹ́ mi páńṣẹ́ jù mí.
So wọn náà ó mọ àbí.
Mo mọ̀ ọ́ bí olórí bẹ́ẹ̀ ni mo wó ni.
Ọmọ àlè, ọmọ àlè, ó ti ya wèrè gan. Ṣebí ẹ̀gbọ́n mi ni.
Jẹ́ n sòótọ́ fún ẹ, tí wọ́n bá ta ara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. Mo mọ nǹkan tí mi sọ náà.
First born ní ilé ìwòsàn ọmọ ọkọ. Èyí tí mo yẹ ọmọ àlè ni. Tẹ́yìn kákó ìgbé à ẹ̀ àgbẹ̀ à first born rẹ o nínú 100%. Bí a five ni mo kọ́ nu ọ. Ẹ̀gbọ́n mi yẹn ọmọ àlè ni o. Because wọ́n sọ ọmọ àlè ni ìyàwó tó mo láti fẹ́ fẹ́. Ó sì ń tiẹ̀ o, á tún kọ́ àyàwó èrè. Wọ́n bá mi dùn ìyàwó mi again.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé ẹ lè ṣerú ẹ̀ fún mi?
Kí ló fẹ́ ṣe?
Ẹ̀hẹ́, báwo ni ẹni ọmọ ìyá lẹni ẹni tẹ̀ ń sọ yìí o.
First born ni. Ọ lè sì gbé.
Ló bá fẹ́ gbàyàwó mọ́ yín lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ ta tán síbẹ̀ ẹ gbọ́dọ̀ gbà fún un. Ẹ̀gbọ́n ẹ má bínú, sorry to say.
Kí ló dé tó ká ẹ lára tó? Bọ̀ ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Má jà sọmọ mi. Máa pè ẹ́, máa bá sọ̀rọ̀. Gbogbo adé set. Mi fẹ́ kó take it that far. Ṣú yẹ, ariwo. Ẹ ṣe gbogbo nǹkan lọ́mọ gbogbo nǹkan kọ́ ló ń ṣe.
Ẹ̀gbọ́n má bínú, ẹ̀gbọ́n má bínú. Ọ̀rọ̀ yẹn ká mi lára gidi wọn. Ti kọ́kọ́ ṣẹlẹ̀ láwọn kan àbúrò wọn ẹ̀jẹ̀ wọn máa lápè.
Ara ẹ wọ́n yẹ kí mú wọ́n tilẹ̀ mú alẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ pé mo náà go overlap. Nǹkan tó result ni.
Ẹ ẹ wọn ti aláìsí mo wá fún yín. Ẹ ọ̀dà ló kọ́ mi.
Kó tẹ̀ ọkọ̀ gbẹ́jà yẹn wá náà ká.
Ẹ ọ̀dà àtọ́tí ẹ ọ̀dà ló kọ́ mi.
Èèyàn lélẹ̀.
Ẹ ọ̀dà ló kọ́ mi.
Àwọn tàbí
Filẹ̀ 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 máa gbá ẹ dànù.
Ọ̀gá.
Ilé ayé àfọwọ́bá filẹ̀.
Wọnú mọ́tò.
À ń lé ohun tá ò lè bá. Ọjọ́ tọ̀ ẹ́ wá jẹ́jọ́. Nothing you do that you will not account for. Accountability ǹbọ̀ ẹ̀ la máa jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi mójú yín rí, mi mọ̀ yín rí, ẹ jọ̀ọ́ ṣàánú mi.
Dákẹ́nu ẹ̀, tó bá tún dún bẹ́ẹ̀ màá fọ́jà láyà ẹ̀ lórí káláyé tó dé.
O fẹ́ kú ni ikú dẹ̀ máa pa ẹ́.
Ẹ bá yẹ kí n kú. Ẹ jọ̀ọ́ ẹ pa mí.
Ọ̀rọ̀ ló gbọ́ yẹn.
Orí ẹ̀ sókè.
Ẹ sà, mi lè wojú yín sà.
Àdìgbò gbọ́ sókè.
Ó kì í. Etí ń dùn yá ẹ̀. Ojú mi. Obi.
Mi lè wojú yín sà.
Ojú mi. Ṣó mọ mi? Má bínú jàre. Wò dáadáa báyìí, á fa aṣọ tí mọ mi. Hey, look into my eyes. Do you know me?
Ẹ sà, mi lè wojú yín sà. Ẹ bẹ ṣàánú mi, kí ni mo ṣe fún yín sà?
O lè wojú mi rí. Ṣé o mọ̀ pé ó lè nìwọ? Ó lè ló máa ń jí nǹkan ní nǹkan jẹ tí kò ní mẹni tó nígbà yẹn. Òbí ó náà ti dé sìn, ó náà lèmi, ìwọ ni thief.
Kí ni mo ṣe?
Ìwọ ló jẹ́ kí ẹyinjú ṣe dáadáa sí mi mọ́. Ìwọ ló fẹ́ gba ìdùnnú mi.
Ayọ̀kọ̀
Ìwọ ló fẹ́ bà ayọ̀ mi jẹ́.
kò rí bẹ́ẹ̀.
Ìwọ ló fẹ́ gba ìṣerere mi kúrò lọ́wọ́ mi.
Ẹ sà,
Kò dáa o.
mi mọ̀ ẹ wò.
Kò dáa o. Lẹ́yìn ijú tó yẹ pé tèmi bá ti sọ fún pé come, kí tó pé come yẹn délẹ̀, ẹ̀yinjú máa ti dọ́dọ̀ mi. Nísìnyí tí n bá ṣe come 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 come, kò tiẹ̀ ní dá mi lóhùn. Ọmọọba, ẹni tó bá jalè, kí ni wọ́n máa ń ṣe fún un?
Ẹ sà, mo ti yọ̀ǹda.
Ọmọọba, wọn máa ń pa ni.
Mo yọ̀ǹda sà.
Kò wá ń ṣèwọ nìkan. Mo mọ̀ pé gbọ́n ẹ wà bẹ̀, tí n bá ti pàwọ́ tán, màá pẹ̀ gbọ́n ẹ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, mo yọ̀ǹda.
Ayé mi. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́, mi ò ní fojú sunkún àwọn ọmọ mi. Agbára Ọlọ́run mi ní fojú sunkún àwọn ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Àlá yẹn náà ni.
Àlá.
Àlá àwọn ọmọ àti ọmọ ẹyinjú yẹn.
Ṣètò àlá tó máa ń lá lórí ọmọ ìpín náà pé ọmọ mi yẹn ó gún ọkùn ọkùnrin náà tó sì ní.
Àlá yẹn ti constant jù, ó ti.
Nǹkan tó kàn fẹ́ sọ níbẹ̀ ni pé tó bá pẹ́ lórí àlá yìí ni, kí ló fà á tó lè jẹ́ kí ìyá ìkókó máa lo wọn àti ọmọ ẹ̀kọ́ kó òun lè wá? Àti pé ìfẹ́ kan tẹ́lẹ̀ náà ó ti ṣàlàyé fún ẹ pé òun fẹ́ lọ, wọ́n ló ń ṣojú àánú pẹ̀lú ẹ.
Ó dàbẹ̀ ni pé nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n fojú sunkún àwọn ọmọ mi.
Ọ̀sẹ̀ àlè tó rí pa fẹ́ ṣoore fún yàn kó dé àfẹ́ ti pèsè ayé àwọn ọmọ wa o. Jọ tó jọ lọ́hùn, ìyá yìí kó máa lọ. Tó bá yẹ pa fẹ́ fún lówó sówó ni kó máa lọ. Jọ.
Màá jẹ́ kó máa lọ. Màá jẹ́ kó máa lọ. Kó máa lọ. Grandma, ẹ gbà.
Mọ́mì, kí ni kí n fi ṣe?
Mo fún yín ni.
Mọ́mì,
Ẹ dìde grandma, mo ti sọ fún yín. Ẹ dìde.
ẹ jẹ́ kí n wà báyìí.
A ní kí n dìde. Ẹ dìde. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ the last time. Ọ̀rọ̀ tá a jọ sọ ń pa àwọn ọmọ mi àtẹ̀yìn jọ́njọ́n ẹ̀ tí mo sọ pé rárá. Mo ti reason pẹ̀lú yín pé ọ̀rọ̀ yẹn ti ń di egbèrè ọ̀tẹ̀. Bá ṣe ń paná kan, omi kan tún ń rú. A dẹ̀ nígbàdúrà káyé sọ wá ní súná ọbú lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. So suggestion yẹn mo gbà á, mo wá fún yín lówó yìí torí tẹ bá kúrò níbí mi fẹ́ kẹ́ tún lọ máa ní pé ẹ tún lọ ń wáṣẹ́, ẹ tún lọ farúgbó ara wáṣẹ́ kiri. Owó tí mo fún yín, ibikíbi tẹ bá lọ, kẹ́ lọ fi dá okòwò kékeré kan. Ẹ tún má ní pé fẹ́ lọ ṣiṣẹ́ bò mí mọ́. Ẹ rọra fi dá business kékeré bóyá níwájú ilé tẹ bá ń gbé, kẹ́ máa fi pawọ́dà, kẹ́ tọ̀nà owó yẹn kó dirú kó dìgbà fún yín. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ skúlù ti ọmọ, responsibility mi ṣì ni. Torí pé mo ní kẹ́ máa lọ mí pé mo yọwọ́ kò nú ọ̀rọ̀ yín o. Ṣó ti yé yín? Ọlọ́run ò ní jẹ́ kárí láburú lórí àwọn ọmọ. Ìyẹn ni mo ṣe yọ̀ǹda yín. Tẹ́yìn náà bá dẹ̀ ní any issue tẹ́ fi pẹ́ ní ìdìrànlọ́wọ́ mi, anytime ẹ yọjú sí mi lélẹ̀ yín. Ṣó ti yé yín bẹ́yẹn?
Mọ́mì, ẹ ṣé gan ma.
Ìyá ìtúndé, tẹ́ bá ti mọ̀ pé fẹ́ kúnlẹ̀ ni mo ti sọ ohun tí fẹ́ sọ tán.
Ilé ilé àtọ̀nà yóò ní bàjẹ́.
Grandma, ẹ dìde, ẹ mọ̀ pé mi nǹkan tẹ́yìn ò like lẹ́ ń ṣe yìí. Ẹ dìde náà.
Ibo náà sọ fún yín pé àwọn lọ?
Àǹtí, ẹ ní kí gan o. Ẹ dúnà, ṣé bí ní ni? Ṣé ẹ tán ni? Ṣé báwọn ló ń bọ̀ yẹn? Ẹ̀dẹ̀ ìbí wọ́n lè pé mọ́mí o, ibo lẹ̀ ń lọ? Ẹ dúnà, ẹ ní èké yín pọ̀ o. Ṣọ́ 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 ṣọ́. Ah, ó ga o.
Ẹ wá ìfẹ́ rí yẹn dáadáa o.
Ẹ má bínú o, ibo náà sọ fún yín pé àwọn lọ?
Mo ti mọ̀ pé màá béèrè. Mo pọ́n fi gbégbòrùn ṣe yín ni. Ẹ ṣé kó wọnú mọ́tò kẹ́ tẹ̀lé wọn lọ. Kí ni problem yín ná?
Ẹ má bínú o.
Láì ṣọ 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 kò dáa, òye ṣe oníwòlò fi jó ilé ẹnu kékeré. Èké.
Tí a bá ti dán, màá ní kọ́rẹ́ ẹ̀ kó pè.
Ìwé jẹ́ kó pè mí o, torí ó lè gbàgbé bẹ́ẹ̀ kó má
No, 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 má pè, má worry. Yeah, I'll definitely call you, don't worry.
Má gbàgbé mi o.
I won't, má pè.
Ọ̀dà, ẹ ṣé o, ọ̀dà, ọ̀dà.
Baby.
Dẹ̀dẹ̀. Mo pè mí o.
Má pè. I'll call you. Bye.
Ẹ tí lọ náà ni mọ́tò ti ń dákú báyìí torí Ọlọ́run. Ẹ ṣe tẹ̀lé wọn, wọn ò sọ bí tán lọ, ẹ tẹ̀lé wọn, ó yẹ kẹ́ kó tẹ̀lé mọ́tò yìí.
Oh babe, báwo? Ìgbà tí mo ń bọ̀ lẹ́kọ̀ọ́ kí n tó lọ síbẹ̀, mo tẹ̀ tí kanlẹ̀kùn bí mi lọ́kẹ́lọ́kẹ́ mi dáhùn.
Wọ́n wà ní bedroom.
Oh really? Sorry. Bébì ni mò ń béèrè.
Ṣé kò sọ fún yín ni?
Ẹyin yóò sọ kankan fún mi.
Òun àti grandma ẹ̀ ti travel, wọ́n ti lọ sílùú.
Wọ́n travel, wọ́n lọ lù.
Bẹ́ẹ̀ni. Mo rò bóyá ó yẹ kó ti explain everything fún yín ni.
Wọ́n lọ sílùú.
Wọ́n ti travel.
Ibo nílùú?
Actually, mi ò tẹ̀lé dá wọn, but wọ́n ti travel, wọ́n ti lọ lọ.
Ẹyin jú ti kúrò níbí. Wọ́n ti páàkì gbogbo ẹrù wọn kúrò níbí.
Bẹ́ẹ̀ni sir.
Ah! Ah!
Yes sir.
Ah! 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 No. No. Kò really sí nǹkan kan. Wọ́n ti páàkì lọ sílùú. Ah! Please jọ, ibo níbi tí wọ́n lọ yẹn? Mi ò mind láti lọ síbẹ̀. Ibo níbẹ̀?
Èmi náà lè dá wọn. Wọ́n kọ́ kẹ́rù, wọ́n náà lọ ìlú.
Ah!
Mi tẹ̀ wá rántí béèrè gan.
O mọ ìlú yẹn, o mọ ibi tí wọ́n lọ.
Mi ò rántí.
Ah no, kò make sense now. I am sorry. Mi ò kì í ṣe pé mo abuse ẹ. Mo kàn ń wò pé kò really wà okay. Ṣùtì ẹ̀ ń sọ ọ̀rẹ́ ẹ̀ ni. Òun gbé bẹ̀ yẹn, ìwọ ń gbé bí. Ó yẹ kó mọ̀ nípa ẹ̀ wá mọ́ bí tó.
Ẹ lo ẹ jẹ́ má bínú. So ìgbà tó dẹ̀ wá jẹ́ ọ̀rẹ́ mi ní ìsìnkí máa ṣọ́ gbogbo orin ẹsẹ̀ kiri.
Mi ní pé kó máa ṣọ́ọ̀rìn ẹsẹ̀.
Nǹkan tẹ́ ń try láti sọ nìyẹn.
No, mi ní kó máa ṣọ́ọ̀rìn ẹsẹ̀. Tíyàn bá jọ̀rọ̀ èèyàn yà á béèrè pé ibo ló ti wá o. Ìlú gbogbo ọ̀rẹ́ mi tí mo nípa bàtà mo rántí wọn wá.
Ẹ̀yin nìyẹn. Kò kí ń ṣe bíi tèmi kí n máa monitor ẹ̀ kiri. Òun ló ní life ẹ̀ láti live. Mi lè máa ṣọ́ kiri.
Ah! Mo dáhùn so kò síbi tí mo fẹ́ wá sí báyìí.
Mi ò tiẹ̀ lè dá wọn ẹ̀.
Ok, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Tálẹ́ lomi tó tún wà ládùúgbò tó responsible dáadáa tí mo lè béèrè pé ibo ni ibi tó lọ tó dẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
So mi wà responsible nìyẹn o.
No, ẹ ò get, ẹ ṣe ń gbé gbogbo ọ̀rọ̀ mi sódì báyìí.
No, nǹkan tẹ́ ń try láti sọ nìyẹn. Ẹni mi ò wà responsible.
No, ẹ ń dorí ọ̀rọ̀ mi kodò. Ẹ bá mi straight ẹ padà kó lè mú rí ẹ lè get nǹkan tí mo sọ ni pé ṣé lómi wà lára tí mo tó lè ní nọ́mbà grandma àbí.
Kò sí, èmi náà ni. Èmi ni mo mọ movement, èmi mo mọ orin ẹsẹ̀, èmi mo mọ everything ilé ayé ẹ̀, ọ̀tún ẹ̀, gbogbo èmi mo ni mo mọ̀.
Tó bá jẹ́ ìlẹ̀ mọ̀ ẹ́ mo ṣẹ̀yìn nìyẹn.
Báwo lẹ ṣe ṣe mí?
Ẹ jọ, ibo ló lọ, please?
Mi ò lè dáhùn ẹ ní nọ́mbà ẹ ni.
Mo ní.
Ẹ pè é.
Kó gbé e.
Ẹ ó lè má out in mood láti gbé. Ẹ pè nọ́mbà ẹ.
Ah,
Daddy ẹ ṣe ń dúró.
èmi ń dáàdì.
Ẹ̀yin ni.
Mo rò kẹ́ máa change mind yín ni, mọ́mì, ẹ jọ̀ọ́.
Kò sí mo ìfẹ́ change mind, ṣó ti yé yín? Tẹ́ bá ti lè máa lọ, kò ní sí problem. Ẹ jọ̀ọ́, má pẹ́ bẹ́ẹ̀.
Okay.
Ọ̀dọ̀ àbókútó wà ń bẹ̀ yẹn. Wàá get 11 yẹn wá lọ́wọ́ ẹ̀.
Ẹ ok. Ah, bọ̀ ọ̀gá, àbúkí yẹn ò sí bẹ́ẹ̀ mọ́ o.
Irọ́ ni o.
Ó ti kúrò ń bẹ̀ láti gbà wo. Ó ti kúrò ń bẹ̀ sà. Ok, ẹ kí n lọ sí junction.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni màá pè mí.
Sórí kọ́ lórí burúkú ni ẹ. Sórí bá ṣe èrè yẹn ta ni. Sórí kọ́ lórí burúkú ni ẹ.
Níta ni.
Níta ni délé. Sórí kọ́ lórí burúkú ni ẹ.
Ó ti bẹ̀rẹ̀ àbí?
Sórí kan tó dálẹ̀ àbí?
Kí mo dálẹ̀?
Mo dí ọ̀dọ̀ bèbí yẹn ń sìn. Wọ́n sọ pé wà àti girama ẹ̀ wípé wọ́n ti kúrò nínú ilé yẹn, wọ́n ti park lọ síbì kan. Mi ò dẹ̀ mọ̀ bí tí wọ́n park lọ. Ṣé ọmọ tó ṣe fún òbí yẹn?
Jọ sọ fún mi, jọ kí ni wàhálà yẹn kan náà? No, tell me, what's the problem? What's the problem?
What is my own problem pẹ̀lú nǹkan tó já sílẹ̀ yẹn?
Kí ni tiẹ̀?
Bébì mi.
Bébì rà.
Ẹni tó wù èmi tẹ̀mí fẹ́ fẹ́ lọ́jọ́ ayé mi.
Ìyàwó tẹ bébì tiẹ̀.
Ìyàwó tiẹ̀ ni.
Ìyàwó tiẹ̀ tiẹ̀. Ọwọ́ tẹ.
Wọ́n mi ma
Ẹ Tí wọ́n gbà.
ẹ kí wa. Ẹ
Ẹ ní sùúrù. Ọ̀gá. Ẹ ní sùúrù.
Máa gbà máa fún ẹ lójú. Máa fún ẹ lójú.
Ọ̀gá! Ẹ lọ bàbá ẹ go. Ọ̀gá! Kí ni wàhálà kan sáré yín pàápàá lọ́sẹ̀ tí wọ́n wá síbi kan ọ̀nà. Ọ̀gá! Òun tí mo sọ létò lọ lọ́wọ́ kí n gbọ́ tìyàn. Ọ̀gá! Kí ló ṣẹlẹ̀ bá ti lọ èmi ò rà sẹ́yìn pé léyìí o. Ìmọ̀ ọ̀gá mi.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتي رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Títóbi fún Ọlọ́run ọba. Ìyá wa, bàbá wa, òkè yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo wàhálà tó ṣẹlẹ̀, ẹ̀yin méjèèjì lẹ fọwọ́ ara yín fà? Ìmọ̀ atara ẹni nìkan àti àìlákàkùn, kódà mo tún lè pè ní àìlákìyèsí. Bẹ́ẹ̀ ni, ìyá wa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiyín. Nígbà díẹ̀ sẹ́yìn, kó tó di pé ẹ̀yin àti bàbá wa ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́kọ-láya, ẹ gbéra yín wọlé, ẹ rin àwọn ìrìn kan nígbà náà tẹ́ ẹ lọ bá àwọn àfáà kan, tá àfáà náà sì ṣàlàyé nǹkan kan fún yín, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ mú nǹkan yẹn ṣẹ.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Àmín.
Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaq nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadri wa miqdarihi al-azim.
Àmín. Àmín. Àmín.
Alhamdulillahi rabbil alamin. Ìyá wa, kú jókòó.
Ẹ ṣé gan ni afa, àdúrà yẹn á máa gbà.
Àmín.
Iṣẹ́ tọ́lọ́run ti parí ni wọ́n máa gbé wá bá yín.
Allahumma
Ẹ nígbà tẹ̀dẹ̀ ní ẹ tí wàá bá mi ṣe ìsì ara yẹn, kí làbájáde?
Alhamdulillahi rabbil alamin. Ṣe rí ìyá wa, bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé dáadáa ló wà nínú àbídí. Wàláhì tàláhì sọmọbìláhì lẹ́sẹ̀ láhìláhì láwà. Nǹkan tá a rí nígbà tá a ṣe sí ara ẹ̀ tán, kódà dáadáa ni.
Ọlọ́run ṣe o.
Tẹ́yin méjèèjì bá fẹ́ra yín, ìgbéyàwó yín á kún fún ọrọ̀,
Olúwa ṣeun.
ọ̀pọ̀lọpọ̀ àrísìkí, ìgbéga, ìgbéyàwó tó kún fún wàrà àti oyin.
Ah, ẹlẹ́dàá mi.
Òun ni ìgbéyàwó yín. Àmọ́ kinní kan ni ṣùgbọ́n tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé nǹkan tá a rí ni wípé àtúbọ̀tán ìgbéyàwó yẹn kò jọ bí ẹni fẹ́ dà. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣàlà ikú lọ?
Pẹ́rẹ́, kò la ikú lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò bá gbà yín nímọ̀ràn wípé bóyá kẹ́ ẹ má fẹ́ nìyẹn.
Kí ló dé?
Tàbí tẹ́ ẹ bá lórúkọ ẹlòmíì tẹ́ ẹ ní lọ́kàn, ẹ mú wá ká ṣe istikhara fún yẹn náà.
Àfà, Ṣé tí n bá lórúkọ ẹlòmíì lọ́kàn, máa orúkọ ẹyọ kan ni máa kọ wá ni. Ká ní mú wọn pọ̀ lọ́wọ́ mi tó yẹn, máa lé orúkọ wọn sórí pépà wá fún yín ni. Ṣebí eléyìí tá a mú wa, ẹni ẹ ti rí wípé ìgbéyàwó yẹn ó máa ládùn, ó máa lóyin.
Bẹ́ẹ̀ni.
Wàrà àti kánkán gbọ́ngbọ́n á kán sí.
Agbára.
Ẹ ṣe bọ́jọ́ alẹ́ lọ́hùn lọ́hùn látúbọ̀ tán. Ẹ ṣe fàtúbọ̀ tán lé aláàjì. Ẹ ṣáà ti ló da Ọlọ́run mọ̀ ipá àárín wa máa da.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló jà jù. Ṣẹ́ríta túbọ̀ tán yẹn, òun ni iṣẹ́ tó ṣẹ́kù tí máa gbé fún yín sìn. Bàbá a ti rí eléyìí sìn, a ti mọ̀ pé Ọlọ́run ṣàmì sí i. Bá a ṣe gbàdúrà tẹ́lẹ̀ ìdá yìí, ẹ tún máa bá wa gbàdúrà tàtúbọ̀ tán yẹn náà dání. Ẹni mi ò jẹ́ yín lówó àbí?
Pẹ́rẹ́ o.
Kò burú, ẹ ṣe gan ni sà. Máa pè yín lórí aago, then máa send owó tẹ máa fi ṣe credit sórí fóònù yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò sí wàhálà. Ẹ tẹ Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ah. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ah.
Ṣe ti wá rí báyìí? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan nínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí kò ní lọ láìsẹ̀ o. Ìgbà tí o ti sáwọn ànábì láyé mọ́, àwa àfáà la ṣẹ́kù. Astagfirullah, astagfirullah. Àwọn àfáà ló ṣẹ́kù. Téyì ó túmọ̀ sí wípé téèyàn bá bá ìbéèrè kan tàbí méjì lọ sọ́dọ̀ òun, tí wọ́n bá sọ fún yàn pé kéèyàn ò rìn báyìí tàbí kó rìn báyìí, yóò dá kéèyàn gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Yóò dá kéèyàn gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣé ti wá rí báyìí? Àtúbọ̀tán tá àfáà náà sọ fún yín jọ́ náà, òun lọ́mọdélé yìí. Òun ló délé yìí. Ọjọ́ ní máa pẹ́, ìpàdé ìjìnà, òun lọ́pẹ́ yìí. Ọ̀kan nù. À bàbá, ẹ kú jókòó. Ọ̀rọ̀ náà kàn yín báyìí. Ìmọ̀ atara ẹni nìkan. Bàbá, láàárín èmi àtẹ̀yìn àtọlọ́hun tó jẹ́ pé tẹ́ ẹ bá kú tán kò ní sẹ́ni kankan. Ẹ má parọ́ o. Àwọn àrìn wo lẹ́rìn kó tó di pé ẹ dolówó, kó tó di pé ẹ dọlọ́lá, kó tó di pé ẹ di ẹni táyé ń wárí fún? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Màámi, ojú mi tó fi rí o lórí ọ̀rọ̀ yìí tí mo gbé wá fún yín. Mi ì ní fẹ́ kí ìyá ọmọ yìí kó bojú wẹ̀yìn wò kó di pé à ń jọmọ òun. Ìdí tí mo fi gbọ́mọ wá fún yín nìyẹn. Ṣé rí mi ì dánmọ yìí tọ́jú. Because tí bá ní kí n lọ fẹ́yàwó kan sìn, wọ́n máa treat ọmọ yìí ni, ẹ̀yin náà ọmọbìnrin. Ìdí tí mo fi gbé wá fún yín nìyẹn pé kí n lè bá máa mójútó dáadáa.
Yọ̀mí,
Màámi,
ò ṣe ọkọ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nígbà tí ọ̀rọ̀ ọmọ yìí délẹ̀, mo sọ fún ẹ, mo ní kó jẹ́ kí n máa gbé, kí n lọ tọ́jú ẹ̀.
bẹ́ẹ̀ ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Àmọ́ o ní rárá o, ah, màmí, o ní mo fẹ́ fi ṣìkejì ara mi, mo fẹ́ ṣe kinní kan, ṣé ìwọ náà ti wá rí báyìí? Ó wá ní kí n tọ́jú ẹ̀ dáadáa. Jọ, ọmọ wo ni mò ń tọ́ lọ́wọ́ tí mi ò ní tọ́jú ọmọ ọmọ mi dáadáa?
Ẹ má bínú màámi.
Ẹ́n? Ìwọ nìkan lèmi kàn máa bẹ̀. Ibi tó ń lọ, kó rántí ọmọ ẹni tó ń ṣe. Tó bá ti ń bojú wẹ̀yìn, tàbó tẹ̀ ń sùn ni, tàbó wà níbi iṣẹ́, kó máa rántí pé ẹyinjú wà lọ́dọ̀ màámi.
Èmi tẹ̀lé fi ṣeré.
Mi ò ní fẹ́ kó o gbàgbé nítorí pé ìwọ náà rí ọmọ òkú ọ̀run ni. Mo dẹ̀ gbà ládùúrà lágbára Ọlọ́run, wàá jèrè ẹ̀.
Àmín, àmín,
Ìwọ náà òun níṣojú ẹ̀mí ẹ̀ báyìí, ó máa di gbà mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run.
àmín, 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 àmín màámi.
Fọkàn ẹ balẹ̀, fara balẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí ò ń bá lọ. Tó bá ti ń rántí pé kò sí nǹkan kan tó máa ṣe lágbára Ọlọ́run.
Ṣé rí, in fact, nǹkan tí mo fẹ́ lọ ṣe gan, ó ti fẹ́ yanjú tán, is almost 90%. Bẹ́ẹ̀ ni, because kíkọ̀ rí wọn can make payment, kọ́ dẹ̀ bá mi gbé container yẹn wọlé ni. By the time tí container bá ti land within 2-3 months tí mo ti settle down, màá wá gbé ẹ̀yin àtẹ̀yinjú àjọ máa gbé. So ìgbà yẹn wá rè mo lè fẹ́ yàwó.
Ọ̀ wo ọkọ mi, àtojú àtorí kò sí ìtẹ́sẹ̀ ò lè gbé sáré ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé rí àwọn tó mú mi mọ̀ ọ́n, mo ò ní fẹ́ kọ́ regret, and èmi fúnra mi, mi ò ní fẹ́ regret.
It's a problem.
Because owó tá à ń sọ̀rọ̀ nípa yìí worth multi-million naira dollars. Yes now, à ń sọ̀rọ̀ nípa $150 million.
Yes, owó ni.
Ṣé mo tó jẹ́ náírà?
Yes, kò sí rán bẹ́ẹ̀.
Although tí owó yẹn bá ní tó, when we start the business, ẹ yẹ kí n mọ̀ so that I can put more money in the business.
Ṣé get?
Honorable Yomi, inú mi dùn because this first time tó máa kọ́ bẹ̀rẹ̀ náà ni.
Yes.
A ṣe business kankan rí papọ̀ rí.
Of course.
Mo dẹ̀ wọ́n pé wọ́n tán júwe mi fún yín, wọ́n mọ̀ mí dáadáa. So wọ́n dẹ̀ mọ ohun tí mo lè ṣe. Wọ́n mọ̀ pé mi ò kì í ṣe báyìí. Ṣe tí yín.
Okay.
But tí máa fẹ́ ṣe báyìí báyìí ni, mo lè máa sọ pé owó tẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀yẹn kò ní ká business yẹn tí mo lè assure yín pé tá a bá bẹ̀rẹ̀ sà, a lè náwó yẹn tán.
Are you serious?
Ká tó mi tọ̀.
Wow. That's a wow.
A lè ná tán. So nǹkan tẹ́ kàn lè ṣe fún mi ni pé tí ẹ bá fẹ́ kí iṣẹ́ yẹn kó pẹ́, tí ẹ bá lè forward owó sí èmi, tí o bá dọ́wọ́ tèmi, mo yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yẹn kàn lọ ṣe báyìí.
Okay.
Kẹ́ fún mi ní àárín a week, mo tàbí ṣe ti dán.
Okay, if I may understand you, ẹni kí n transfer owó yẹn, kí n wire sí account yín.
Yeah. Ọ̀ọ́, ṣé ti bẹ̀rẹ̀ nìyẹn.
Okay.
So gbogbo ohun tí ẹ fẹ́ máa rò lọ́kàn kí bóyá ẹ̀ ń rò kí bákan bákan yẹn, aṣọ yẹn lè máa rò bẹ́ẹ̀ náà, but ẹ̀ ní sáì tọrọ tèmi yẹn, ìpín ẹsẹ̀ gbẹ kan because èèyàn burúkú ó ti gbèyàn rere jẹ́.
Of course, ẹ mo gbọ́dọ̀ rò bẹ́ẹ̀, ẹ mọ bí ìlú wa ṣe rí. Ẹ mọ̀ ẹ tàbí ṣe business rí tó yẹ pé this is the first time. I have to be very careful.
Yeah, kò sí rọ́bẹ̀.
You understand?
Kò sí rọ́bẹ̀.
That's not a problem.
Okay.
And what we do now is ẹ máa forward account details yín sí mi.
Ó kéré.
So I can send to my account manager. Ká lè wire owó yẹn sí yín.
Kò sí problem.
That's the deal. It's nice doing business with you.
Ọ̀gbẹ́ni, kí ló tún gbọ́ ẹja yìí dà?
Wọ́n ń gbé bọ̀ sọ àwọn ọmọ mi sọ fún mi couple of mi tó máa parí ẹ̀ ṣiṣẹ́ má bínú sẹ́yìn tó lọ́nà.
Ẹ má bínú jáde ẹ̀yin tèmi. Ẹnu mi dùn pé mo ti ẹ̀ pè yín ẹgẹ́ mi. Mo náà pè ní ìfẹ́ nìyẹn pé àkìntìrà ọ̀lẹ̀ gbogbo. Ṣé rí Yorùbá bọ̀, wọ́n ní àgbọ̀dọ̀ jọba báyìí ká tún máa tún dára láàmú. Mo fẹ́ kẹ́ ẹ ṣe kọ̀kọ́ fún mi. Inú mi dẹ̀ máa dùn gan tẹ́ bá lè ṣe.
Bàbá, kí lórí tẹ̀ ń padà sẹ́yìn? Tẹ́ ẹ bá nígbàgbọ́ nù wa ẹ̀ ní pé wa nà. Ẹ gbé wa débẹ̀.
Mo ní kọ́ọ̀lù kan lọ́wọ́ báyìí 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 báyìí. Ní ìtòjẹ́ pé ó gbé dání. Ọlọ́run, owó yẹn wà nílẹ̀ báyìí. Àmọ́ ṣé máa pín sí méjì, àṣírí ẹ̀rí o. Etí yẹn ẹ máa fẹ́ ká gba owó yẹn ká dẹ̀ pa.
Bàbá, iṣẹ́ ìbáyìí ní tí ó ti di double decker nìyẹn.
Ẹ lọ.
A máa gbowó, a tún máa gbẹ̀mí.
Òṣèré ni.
Ó dáa, kí ló wà lè fáwọn voice báyìí?
Èsì sórí ẹ̀mí yẹn gangan gan, àbà má gbà. Bọ̀ tí a bá gbowó tá a bá gbẹ̀mí, ó lè mẹ́yìn. Ẹ òṣèré ni ẹ.
Ọ̀fà ló wà nílẹ̀ fún ẹ sọ̀rọ̀.
Kí ló ń sọ ìgbọ́n tó ń wí?
Bàbá.
Ẹ.
Ṣẹ̀rí nǹkan tó sọ yẹn? Àbòkí sọ pé ga orí ga ọ̀nà. Ẹ jẹ́ ká wà mọ nǹkan tó wà ńlẹ̀ gangan. Ẹ jẹ́ ká mọ pàṣẹ tí wà lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, bóyá kò dé yé yín o. Àwa ara la fẹ́ ṣiṣẹ́ fúnra wa, kì í ṣiṣẹ́ ta.
Bá ó yẹ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ náà. Ẹ mọ̀ pé àná ó yàtọ̀ sí èní, èní ó yàtọ̀ sọ́la. Ẹ lè expect pé káwa guys kan dúró lójú kan, iṣẹ́ ti yàtọ̀. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ ló nǹkan ń change. Bó ṣe rí lẹ́nìkan ló máa rí lọ́la. So our guys ní láti advance now.
Àwọn ọmọ gbòòrò tó wà ń gbòòrò ń sìn bàbá, owó náà fi ń jayé. Ẹ kówó jáde, ẹ jẹ́ káwa gan bí happy.
Anyway, tó bá bẹ ìfẹ́ náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe fẹ́ ni. Báwo?
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ
Ẹ jẹ́ ká fata sára ẹ jọ.
Ẹ kọ̀ mọ́ ẹgbẹ́ jáde. Àkàkọ́ lè máa mọtí lásán ká máa mẹ́ja. Ọ̀tẹ̀ ẹja gbọ́dọ̀ yẹ kí mi kọ́ lè mọtí.
Wọ́n dáhùn.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ guys. Ẹ jọ̀ọ́ náà, ah, ẹ guys, ẹ jọ̀ọ́ náà.
Gbèrọ.
Ẹ guys, ẹ jọ̀ọ́.
Ilé pẹpẹ.
Ilẹ̀ látẹ̀ nǹkan, ẹ jọ̀ọ́ lọ.
Ilẹ̀ ilẹ̀ ṣó.
Àbí kí n tú sí ẹ lọ́kàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ tó mi mọ̀ yín rí. Ẹ jọ̀ọ́, ẹ ti ń tì mí, ẹ kàn ń gbé mi. Ah, ẹ kí n máa lọ látẹ̀ nǹkan, mi mọ̀ nǹkan tí mo ṣe. Ẹ jọ̀ọ́, tó àìpọ́n ní kí wàá pa mí ni. I will double up the money.
Fẹ́ aláyé mo lóun pariwo.
You dey mad.
Mo pariwo.
O ti ń sọ̀rọ̀, you talk too much.
You dey mad. Ṣòro pé bí ń pa wà ní àbúrò pàwà orówó rí. Àbí kí sáré fọ́ orí ẹ̀ dànù.
Guy, guys, guys, ó béèrè ọ̀rọ̀ ni. Ẹni tó dẹ̀ béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ó ní kí lòun ṣe.
Bàbá, wetin I do?
Àwa dẹ̀ máa explain kó má di àdọ́rùn mòótọ́. Jẹ́ kó mọ̀.
Àbí nà. Wà wọ́n ní ìyẹn lọ kówó dé olóhùn wúgà.
Mo ga, mo ga.
Tó bá tiẹ̀ kówó dé gan-an, Ṣé o mọ ojú àwọn tó yẹ kó máa wúga sí ni? Ó wúga síta ni. O tún wá lọ ń bẹ́ sàlàyé tiwa. O ń bẹ́ sàlàyé tiwa. Wá tó bá tán ayé ẹ̀ wá, àtún mi ṣe.
Àyà máa kí n tán ayé wa.
Hey, aláyé, ṣó ń gbọ́? Wọ́n ní tó bá tún yàn, tó bá padà wá, wàá ṣe nọ́mà.
Àyà máa kí n padà wá. Ẹ máa kí n lọ ní máa padà wá báyìí jà.
O ti ń rojọ́ jù.
Ẹ̀yin guys, ẹ má jẹ́ ká pẹ́ lórí mi, kì í ṣe burúkú má Bàyọ̀ ń bẹ̀.
Movement. Allahu akbar. Allahu akbar. Wa tabarakallahu ahzakalikina. Títóbi fún Ọlọ́run ọba. Títóbi fún ọ. Ah! Ọba tí èléyàn kó tó mú yàn. Títóbi rẹ o. Títóbi rẹ. Ṣẹ́tìrì. Naam.
Síbẹ̀ náà ni àwọn méjì àṣẹ láti ní ọmọ láyé mọ́ nìyẹn.
Ìwọ ló fà á.
Allahu akbar. Ah! Ẹ̀yin lẹ fà á. Ẹ̀yin lẹ fà á. Látara wọn wípé kí ni ntọ́lọ́run bá ṣe fún yín ò tó yín. Ẹ fẹ́ fi wàdùwàdù, ẹ fẹ́ fi ré ìdà ní orí ìkọ́. Nǹkan tí èsì ti yín, ẹ fẹ́ fagídí já àgbà. Ṣẹ́yìn mọ̀ wípé látara ẹ̀ ń tẹ́ ẹ dá ẹ̀mí ẹ̀ légbodò yìí, tẹ́ ẹ fagídí gba owó lọ́wọ́ rẹ̀. Ṣẹ́yìn mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe sùúrù, ó ṣeé ṣe kó jẹ́ pé látara rẹ̀ gan lẹ́ẹ̀tì padà là. Lílá yín kódà yóò ju ibi tẹ́ ẹ lùpẹ́ lérò lọ. Ah! Allah! Allahu Akbar. Ọlọ́run ọba dákẹ́dájọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tẹ́ ẹ pa yẹn gangan, tẹ́ ẹ pa yẹn, ìyá tó bí lọ́mọ gangan ní bẹ nínú ilé yín o, tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín. Ọmọ tó ń wá bí, òun làwọn ọmọ yín jà sí títí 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 tẹ̀mí wọn fi bọ́. Ṣẹ̀wárí báyìí. Ọlọ́run ọba dákẹ́dájọ́. Ọmọ àmọ́ sí ọmọ náà fún pàṣán fún yín ni. Látara àwà tẹ̀ wù. Abẹ́rẹ́ gbà tẹ́ ṣe tí ọ̀dà tán nísìn, ẹ wá kíkà àbámọ̀ bọ̀nù. Kò sí ní téèyàn ó ṣe láyé yìí tí ò lérè. Dáadáa ló ṣe ní o, ò lérè. Aburú ló ṣe ní o, ò lérè. Gbogbo tí èèyàn bá ń ṣe láyé yìí, ẹ sì jẹ́ ká máa rò tọ́lọ́mọ. Ẹ jẹ́ ká máa rò tọ́lọ́mọ. Ká tì sún máa ro ti àtúbọ̀ tán. Nítorí gbogbo tí èèyàn bá ṣe láyé yìí, mo fi Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi mo fi búra. Ayé yìí náà là á wà láti máa kẹsàn-án rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀, nítorí Ọlọ́run ọba táwọn wò yìí, ọba dákẹ́dájọ́ ni o. Bàbá màmá, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí, nǹkan kan ni mo lérò pé ẹ lè máa ṣe bẹ́ẹ̀ sí wa yìí. Ẹ gbìyànjú, ẹ máa ṣe sàárà. Ẹ máa ṣe sàárà. Tẹ́ bá wá ń ṣe sàárà, ẹ wá máa tọrọ astagfirullahi alladhi man ladhi la ilaha illa huwa al-hayyul qayyum. Bẹ́ẹ̀ bá ti ń ṣe, èmi náà ò ní dákẹ́ àdúrà. Ìgbàkúgbà tí n bá ti ń ṣàdúà, tí n bá ń ṣàṣìkàrù, a máa fi ọ̀rọ̀ yín sínú àdúrà, a máa bá yín bẹ̀ Ọlọ́run.
Ìgbà ẹ̀san, ìgbà ẹ̀san, àtúbọ̀tán.
Tẹ́ bá ti ń ṣe tọ́, Ọlọ́run ọba lọ́ba aláforíjìn, ó ṣe é ṣe kọ́lọ́run foríjì.
That is why you call his name by. Adákẹ́dájọ́, adákẹ́dájọ́ ń wò bó wa.
Adákẹ́dájọ́.
Adákẹ́dájọ́ ń wò bó wa.
Adákẹ́dájọ́.
Adákẹ́dájọ́ ń wò bó wa.
Adákẹ́dájọ́.
Adákẹ́dájọ́ ń wò bó wa.
Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́.
Bó bá tán nìyàn ò lè tán lọ́hùn ọba. Adákẹ́dájọ́.
Adákẹ́dájọ́.